Wọ́n ṣe ní àwọn ọmọ ẹni tó lè ṣe Omítòkun ló lè ṣiṣẹ́ yẹn. Ọlọ́run, bọ́n ṣe sọ nìyẹn. Omítòkun máa ṣiṣẹ́ yẹn fún wa. Wọ́n ṣe kó 25,000 ní.
25,000. Ṣé pẹ̀lú owó mọ́tò?
25,000.
Ṣé pẹ̀lú owó mọ́tò?
Owó Òun ló wá tètè
Àjẹsí. Ọ̀ṣọ́ mi ò pẹ̀lẹ́ o.
Nǹkan tó sọ fún yìí, àdówó tó fi ṣiṣẹ́ yìí, tó fi ṣiṣẹ́, tó fi dẹ̀rọ pé bó ṣe wà yìí, ojoojúmọ́ ló ń pààrọ̀ station o, ojoojúmọ́ ló ń pààrọ̀ station. Ó ṣe wà yìí, ojoojúmọ́ ló ń ra recharge card fáwọn ọlọ́pàá. Ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ bá mi pè wọ́n, òun tó ti wálé ni. Ojoojúmọ́ ni. Bó ṣe wà yìí, kò lè sunlé, kò lè sun ọ̀nà.
Ẹ wò ó, Mr. Bayo, ó ń ṣe gbogbo èèyàn, ó dẹ̀ sì ń wá sórí ibẹ̀ yẹn, wá máa bú àwọn èèyàn.
Tí ò bá ṣe, báwo ló fẹ́ ṣe, báwo ló fẹ́ ra ata sí pọ́ọ̀tù? Ó gbọ́dọ̀ ṣe é.
What happen? Mr. Tarzan, what happened? What is preventing you? Come up.
Bí wọ́n wà níbi iṣẹ́ ẹ̀, mummy.
Ah, what happened? Oh, maybe it's at work. Ah.
I don't want to believe they flag your number, oh, because that's what they do to my talk ship last week. It is well. Mr.
Kẹ bá mọ nǹkan táwọn people yìí máa ń tó ń forí ara wọn bọ o.
Gurẹ́gurẹ́.
Àwọn yẹn lẹ́mọ̀ ẹ, ṣe bí ètò wà náà tó fún ní 25,000 yìí. Ah, ọmọ òun tó bá dòun lórí TikTok, ó máa ń bínú ni ọmọ òun ò lè lórí TikTok.
Ìgbà tán mú Mr. Bayo àti ẹ̀ ní láti sọ̀rọ̀ jìnnà. Ìgbà tán mú mummy ẹ̀ ń kúnlẹ̀ fún ẹni tó donate 150,000 tán lọ fi bail ẹ̀ ni. Ó ń kúnlẹ̀. Oh, okay, you just got in from, okay, Mr. Tarzan. Mummy ẹ̀ ń kúnlẹ̀ tó ń bẹ tó ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ayé ni. Ṣátówó bá wà lọ́wọ́ mummy ẹ̀, á máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó fi 150 tó fi bail ẹ̀.
Bó lẹ ṣe wà ẹ́ sìn, ibi tó bá dé sìn, ojoojúmọ́ ló ń lọ station o, tó ń bẹ̀bẹ̀, kò ṣàfẹ́ kí case lọ sí court. Alẹ́ tó ń rán ẹ níṣẹ́ tó jẹ́ yẹn, àwọn tó jẹ́ fún.
Èmi ti sọ pé kọ́ jẹ́ kó gbé lọ kóòtù o. Anybody tó bá wà lórí ló wà lórí case ẹ̀, ó gbúdọ̀ lọ court.
Ah, ó ń bẹ̀bẹ̀ kiri ní báyìí.
Anybody tó bá rí fàfà, anybody tẹ́ bá ń bá fà sẹ́, ẹ jẹ́ kán dé court. Ṣé bọ́ná lẹ́nu ni?
Wọ́n lẹ́nu.
Ṣé bọ́ná lẹ́nu ni?
Wọ́n kó dọ́là jáde lórí line, wọ́n kó dọ́là jáde lórí dọ́là yẹn, owó àjọ, owó àjọ.
Irú dọ́là wo náà kó jáde?
Àmọ́ bí a props ni, bí eléyìí tó máa rà dé Amazon. Ah, ẹ tó gbé bàbá lọ sí EFCC.
Èmi ò mọ
Oúnjẹ tútà ẹ tó gbé bàbá.
Èmi ò mọ béèyàn ṣe ń gbé l'abroad tí ò kówó sí bank, tó wá kó sí ilé ṣọ́ọ̀ ní bank state wọn ní bank account.
Ẹjọ́ ta ló kówó sí?
Yeye.
Legal kínní ni wọ́n ní.
Ẹjọ́ nítorí Ọlọ́run.
Ẹ tó Ẹ tó gbé bàbá lọ sí EFCC, ẹ tó gbé bàbá lọ sí EFCC, òun gan fúnra rẹ̀ wà lọ́dà invitation ní ní foundation ẹ̀.
Ẹ tí dá mi lóhùn, ẹ tí dá mi lóhùn. Téèyàn ń kówó sílé ni àbọ̀ ń gba àbálájọ ni wọ́n ní.
Alájọ ni wọn. Ah, àníyàn sọ pé wà jọ.
Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ ti dàrin irú mọ́ mi lójú o, ẹ ti dàrin irú o. Àwọn wo ló ń flash dọ́là? Bóyá kèmí náà flash dọ́là lọ́la báyìí.
Ah, ẹ flash, ẹ jọ o.
Ẹjọ́ káwa máa flash dọ́là ni.
Ọ̀tọ̀ ah ọ̀tọ̀. Ah, wọ́n flash dọ́là bẹ́ẹ̀ náà, yín ọrùn báyìí, wọ́n yín ọrùn báyìí, wọ́n fi ọrùn báyìí.
Àwọn wo ló flash ẹ̀?
Ah, àwọn ìyá Omítògùn ni.
Láyé tech tó jẹ́ pé phone lè mobile phone lèèyàn fi ń sanwó.
Oh. Yẹ kúrò jàre, nonsense.
Mi ìmọ̀jọ́ tí mo fọ́kọ dọ́là, mi ìmọ̀jọ́ tí mo fọ́kọ dọ́là tí mo bá ní lọ́wọ́, èyí tí mo fẹ́ lọ ná ní party ni $1 new note tí mo ní.
I tell you, even gan sìn àní bank transfer ní tí bá lọ party, bank transfer kí ni?
Pull up your pint.
Party mi wà tẹ́ pé ẹ máa ṣe scan code, ẹ máa ṣe owó fún wọn bọ́.
Ẹ ó pọ̀ sí
Ẹ mọ̀ pé àwọn ọkùnrin, ìyàwó mi ló máa ń ṣe mẹ́rin, àwọn ọkùnrin a máa fẹ́ kó dọ́là. Ẹ mọ̀ pé purse Gucci àti Givenchy tààrà yẹn
Ẹ má tiẹ̀ jẹ́ kí ẹ má tiẹ̀ jẹ́ kí n parọ́ fún yín.
a gbọ́dọ̀ kó sílẹ̀, a gbọ́dọ̀ fi ṣe pa, a gbọ́dọ̀ fi ya fọ́tò.
Èmi transfer ni Ah, ló fẹ́ fa ogbó yẹn.
Káàdì káàdì kún gbòòrò, káàdì ó kún gbòòrò, káàdì. Èmi ò tiẹ̀ ń lọ party bọ̀, ẹni tó bá ṣe party, màá sì fún ẹ káàdì. Ó ní káàdì kí náà ti ń pè é, màá sì fún ẹ kó lọ fi ṣọ́ọ̀bù. Kó tó bá wù ẹ́ kó bá nú ẹ̀, ó dàbọ̀.
Kó fi rà.
Owó wá ní kí wọ́n máa kó dọ́là kiri.
Ìyá àwọn náà máa
Wọ́n á máa kó dọ́là kiri. Ẹni tó bá ti ń tọ́ ẹni tó bá tiẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ ti máa mọ̀ pé kò lówó lọ́wọ́.
Mo tiẹ̀ mọ́jọ́ tí mo ná dọ́là last.
Ah, bí mo ṣe máa wò ẹ́ nìyẹn.
Ọjọ́ tí Ọjọ́ tí wallet mi sọnù báyìí, wọ́n mail wallet mi sílé mi ni, because driver license mi wà nù ẹ̀, wọ́n dẹ̀ rí address mi, ẹ̀ dẹ̀ bá mi mail ẹ̀ driver license, wallet yẹn délé mi straight nínú mailbox. Mo ní ah, sọ pé Nàìjíríà tó bá àpẹ tó pé ó tẹ̀ wà nù ẹ̀ ni.
Ó lọ nìyẹn.
Ó lọ nìyẹn, sòsì wọn tẹ̀ ní rántí bọ̀ gbà, ah, wọ́n kàn mail ẹ̀ sílé mi.
Yàtọ̀ Yàtọ̀ tí ẹ̀ sí pé kí ní ẹni tẹ́ bá ti rí tó ń flash owó tòmí òun nìyá jẹ jù.
Kí náà àbúrò máa flash owó? Ṣé owó flash yẹn wà ní kíní ni? Ó ní ó ní achievement.
Ẹ jọ ẹ jọ, mo fẹ́ bi yín ní nǹkan.
A ní mo fẹ́ bi yín ní nǹkan, ẹ kó fi bank statement hàn wá. Èwo ni dollars tó ń flash?
Ẹ kàn flash ẹ o, ẹ kò bọ́n ṣe mọ̀ ọ́ ṣe nìyẹn. Tí wọ́n bá béèrè Tí wọ́n bá béèrè pé school náà lọ ń sìn àti ìyá àtọmọ Omítògùn SSC ló lóun ní ìyá gan fúnra rẹ̀ gan ìbúkà ló lóun tà títí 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 tí bankruptcy náà file.
Kò nílò tó máa fi sí bank account. Kí ló fẹ́ fa
America, oh goodness, America ti bà àwọn èèyàn jẹ́ gan. Wọ́n ti fi PP loan, wọ́n ti fi PP loan, wọ́n ti fi PP loan gbá wọn.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀ náà? Kí ló ń jẹ́ PP?
Ìgbà tí COVID wà yẹn ni wọ́n á sọ pé ẹni tó bá ti ní small small business kó máa apply fún loan, small business loan.
Wọ́n mà ti mú wọn, wọ́n mà ti àwọn gbogbo àwọn tó bá scam government
Ah, wọ́n mú wọn o, wọ́n mú wọn o. Ìkan nínú àwọn tó máa support ìyá "I see my car, I see my daddy's car" gan, orúkọ ẹ̀ wà ń bẹ̀ gàdàgbà báyìí, 7,900 ló jẹ lówó ẹ̀. Mo ní gbà tó fún mi lórúkọ ẹ̀ tí wọ́n wò á, ah ah.
Àṣé wọn pé èmi náà máa gba PP loan.
Ah!
Irọ́ ni mò ń pa.
Èmi ò gbà o, ọlọ́mọdé gbà o.
Èmi ọlá, èmi ọlá, èmi ọmọ ọlá, èmi kẹ̀.
Kí ló fi Ah!
Ẹ má ṣe é.
Ẹ gba PP loan.
Ó kàn báyìí. Èmi ọlá, Ọlọ́run ò ní jẹ́.
Ọlọ́run máa jẹ́.
Mi kẹ̀. Ìgbà táwọn ọmọ mi sì kéré, ìgbà táwọn ọmọ mi sì kéré tí mo ṣẹ̀ṣẹ̀ dé ìlú Ìgàn, tó kéré gidi, àwọn èèyàn máa lọ ń gbóúnjẹ ìjọba. Mo máa ń sọ fáwọn èèyàn pé ìyà ò jẹ mí débẹ̀, pé kí oúnjẹ mélòó làwọn ọmọ mi máa jẹ.
Ọlọ́run máa jẹ.
Mo máa rí àwọn èèyàn tó máa tò tán gbé mọ́tò.
Oúnjẹ Ọlọ́run máa jẹ.
I've never done that.
Ẹ wọ́n máa tò, wọ́n máa ṣí trunk ilẹ̀, wọ́n máa tó oúnjẹ yẹn sínú mọ́tò wọn.
Ìgbà táwọn ọmọ mi lọ school, nígbà táwọn ọmọ mi lọ school ní Florida, ẹ need láti sanwó oúnjẹ ní Florida and they give good food. But ní state of Maryland, nígbà tá a dé state of Maryland nígbà kan náà kí tó kúrò ńbẹ̀, ẹ máa sanwó.
You have to pay.
Àwọn èèyàn máa lọ ń kọ àwọn èèyàn máa lọ wo Àti income àti tí ò come, mo máa ń sọ fáwọn èèyàn pé mi ò ṣe ní.
Yeah, because income yín income income yín ló máa determine.
Mo máa lọ fi káàdì fi ká àkáǹtì àwọn ọmọ mi.
Èmi ò tiẹ̀ qualify. Èmi ò tiẹ̀ qualify.
Èmi náà ó dàbí àwa náà. Àwọn ọmọ mi ò jẹ gba free meal rí, mi ò qualify rí, zero
Tẹ́rí ẹlòmíì lè ẹlòmíì gan tó qualify
Mi ò èmi kò qualify rí.
Zero ni.
Ẹlòmíì gan tí ò qualify á ṣe nǹkan tá a fi lọ gba kínní yẹn fún
Ayé alọ ayé alọ dọ́gbọ́n sí i, àwọn èèyàn wà bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rẹ́ mi kan gbà tó kọ́kọ́ dé, ó ń bá mi gbé, ó wá níbi tí òun ti ń ṣiṣẹ́ pé wọ́n ó wá kó oúnjẹ yẹn sínú mọ́tò. Mo níbo ló ń kó lọ? Mo ní wàá tún kó padà síbi tó ti ń kó bọ̀. Mo ní ó ti rí bíi láwọn Nigerians máa ń gbà. Mo ní Nàìjíríà lèmi ò, mi ò ṣe Nigerians tó mi ò ń gbà. Mi tiẹ̀ lọ́mọ kékeré tó fẹ́ máa jẹ́ mọ́. Ó tún rọra ru nǹkan ẹ̀ padà. Ẹlòmíì lè kú torí ẹ̀. Ẹlòmíì sì tó bá ṣiṣẹ́ kò lè náwó. Mi ò mi Mi tiẹ̀ ń gba loan, mi ò ń gba loan.
Àwọn ò lè náwó o. Àwọn Àgẹ́ àwọn kan wọ́n gbà wọ́n lọ, àwọn gbà wọ́n fi àwọn ra Rolex, àwọn ra mọ́tò, irú àwọn ìyá sáná wọlé.
Mi ò ń gba loan. Rolex kí ló sẹ́nu wọ́ọ̀ṣì Rolex.
Àwọn ìyá sáná wọlé, àwọn ìyá sáná wọlé tó flash dọ́là.
Aná wọlé tó yẹ pé irọ́ ló fi kó wọn jẹ lórí justice for Mohbad.
Tẹ bá gbọ́ bí ọjọ́ kan mo gbọ́ díẹ̀ ibi tó ti ń complain, ó ní òun ò tiẹ̀ mọ ohun tó ń ṣe òun, gbogbo owó àjọ lòun ti ná tán, òun ó yẹ kó àjọ ni wèrè kan tẹ̀lé wọn. Wọ́n ní kóun ṣe kọnfí, òun kẹ̀ kọnfí, ṣebí ká búra wa, ká búra wa ní kọnfí ni. Wọ́n á ní kóun máa ṣe kíni kankan, òun ò ráyè o, níbo lòun ti rówó òṣì. Wọ́n ń tì wọ́n tì wọ́n tì wọ́n tì wọ́n tì wọ́n, wọ́n ṣà ń tì wọ́n bẹ́ẹ̀ ni wọ́n máa pò ó lẹ́ẹ̀mẹ́wàá.
Ṣé bóun ló ti sọ, òun ló ti sọ fún wọn náà pé òun lówó lòun.
Ṣàánú wọlé.
Ó sọ fún wọn pé lówó lòun náà.
Ẹ mọ̀ pé àwọn tó ń kówó fún náà elébi ni wọ́n.
Kí ló lòun fún wọn tó ń pariwo? Kí ló lòun fún wọn tó ń pariwo? Ọlọ́run máa ṣàánú wa.
Elébi ni wọ́n.
Àwọn èèyàn tó ń ṣe jù bẹ́ẹ̀ lọ tán ní make noise wà.
Ẹni tí ẹni tó champion Ọlọ́run, àwọn èèyàn wà bẹ́ẹ̀. Ẹni tó ń champion EFCC, baba Mohbad, òun gan fúnra rẹ̀ ó yá 4 million naira láti 6 months.
Ó yá 4 million iṣẹ́ iṣẹ́ 4 million ló ń ṣe o. Iṣẹ́ 4 million ló ń ṣe o.
Yeah, Adéjọ́ ti
Gbogbo ẹ̀ lá mọ̀. Gbogbo ẹ̀ lá mọ̀.
ó lọ fi 4 million ṣe fẹ́ yá o.
Onísùtá yan.
Ah! Àná ẹni tó mọ̀ sọ fún mi báyìí, ah ah, yóò yá èwo lẹ́tún ṣe yóò ganu sí rèé o.
Ganu sí lẹ́tí gbé jáde.
Ganu sí rèé o.
Mo ní just daddy tún gbà lọ sí Ganusi Nation. Ẹ gbé mi tó ti gbé gòsì ní last week ni.
Ìyẹn ó rẹ̀ nínú ìyẹn, inú ẹ̀ dùn. Ah, ok, yóò fẹ́ fún wa ní tuntun.
Ẹgbẹ́ onígọ́gù yẹn sí, ẹgbẹ́ onígọ́gù yẹn sí.
Ìyẹn, wọ́n ti fẹ́ mu sójú ẹ̀ o.
Ó lọ ilé, ó lọ ilé yan fáàtì tẹ́gbẹ́ tó wá ń wò bí ẹni tó ní kó ọmọ ọ̀dọ̀ alámàlà.
Mọ́mí là fúnkì, mọ́mí là fúnkì, ẹ wo ìyá yín na Amẹ́ríkà jàre, ẹ ká fún wọn pa jàre. Ah, A ti wà bí látara, a ti ń ṣeré látẹ̀kọ̀ jàre, ká tún ṣeré jàre. Àwọn alájọdé, àwọn alájọdé, ó ń kérora ni kò adé ẹ Àwọn ọ̀rẹ́ gùrẹ́ à kò tilẹ̀ ti dé ọkọ̀ fọ́bọ̀tù.
Anyway. Anyway.
Ẹ flow ẹ flow ní line tá à ń flow sí o, ẹ má yí wa lọ́kàn padà o.
Ṣẹ́rí gbogbo ṣẹ́rí gbogbo
Ah, ẹ ti mọ̀ pé Gùrẹ́sì ò ní lọ sí apá ibẹ̀ yẹn, àwọn la máa dá Gùrẹ́sì padà.
Ṣẹ́rí
Máa píṣì Jésù o, ẹ ṣáà lọ sí bá a ṣe ń lọ yìí ni o.
ṣẹ́rí gbogbo Ṣẹ́rí gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn, káṣá àwọn àdúpẹ́. Ṣẹ́rí, poverty is of two different types.
Philosopher dé.
Poverty àkóbá, which is general, tó yẹ pé to wá cut your coat according to your size, you can still manage your survival. But the worst poverty, èyí tó ń ṣe àwọn èèyàn jù, òun ni mental poverty. Ṣẹ́rí mental poverty yẹn, òun lè ń sọ lẹ́ẹ̀kan yẹn, wọ́n yìn àwọn kan wà, wọ́n ní oúnjẹ ń léwu bẹ́ẹ̀ nítorí kan gbọ́ pé wọ́n ń pín oúnjẹ kan ní ọ̀fẹ́. They will because ọ̀gẹ́ àwọn ní láti gbà, àwọn ní láti gbà, and it's not for those who cannot afford it. Ẹ̀dẹ̀ ló ń jẹ́lé àwọn kan wà, the work as in, okay, ṣé lẹ́yìn lẹ́ ń sọ yẹn because of poverty, mental poverty. Ẹjọ́ torí Ọlọ́run, Nigeria is cheap to maintain. Tọ́lọ́run ti wáyàn sanwó ilé, ṣé rí gbogbo yòókù, it's just for you to manage yourself. Ibi tó kò ní yọ, ibi tíṣẹ́ ò ní yọ lò ní lọ, ibi tó ò ti ní rówó mọ́tò ẹ̀ lò ní lọ. Tó wáyé pé ọlọ́tí ni ẹ́, wà á ní láti gé àwọn nǹkan kan kúrò. Tó wá jó níṣìnà, wà á ní láti cut àwọn nǹkan kan kúrò. Live to the limit of your income, kó o dẹ̀ wà contented. Ṣùgbọ́n ṣé ẹ ti rí ẹni tó yẹ kó yes, lóṣù ó ń make ₦200,000 and is living very fine and comfortable, tẹ́nìkan dẹ̀ ń rí 500,000 tó dẹ̀ tún tọrọ, tó tún darẹ̀ láàmú, tó yẹ kí láìpẹ́ gan níṣẹ́ ló máa dàbí wretched. I jumped one conductor one day. Mo wọ mọ́tò wa, ẹnìkan wá lọ ibiṣẹ́ láàárọ̀, wá guitar wá ní kó fún mi lówó ìyẹn, wá ní kiri kan kiri kan, owó ṣàdá argument lẹ̀. Ó ní ẹ̀yìn ṣinú adúlówó, ẹ̀yìn olówó tẹ̀lé náwó ẹ̀dọ́ ọ́fíìsì níná ẹ̀wọ̀n ayíwò ẹ̀wọ̀n aṣekínní kan ẹ̀yíwó. Wọ́n ní kàn wọ́n ní sórí ẹni tó ń sọ̀rọ̀, tó ń bá sọ̀rọ̀ yìí. No, ìyẹn ti gbọ́lẹ̀. Wọ́n á sọ pé ṣé ó lẹ́ni tó bá sọ̀rọ̀ yẹn tó gbọ́lẹ̀ yẹn, wọ́n ní iye tó ń kálẹ̀ ó jowó ẹ̀ lọ lóṣù. Wọ́n ní ìyẹn nítorí pé ẹ ti rí pé ẹ̀yin lè wretched. Ẹ you cannot, ẹ lè live normal life yín, normal life tó yẹ kéèyàn live. Oníkọ̀ wọ́n ní rẹ̀ tó gbọ́lẹ̀ yẹn, mo ní salary ẹ̀ lè wá ju 150,000 lọ lóṣù. Bó ti wọn bó ti wọn àná tó yẹ kó yes, ó ti rò pé kìnìún báyìí, iye báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, kí ló wá ti gba 150, ó lè ló jẹ 50,000 sílẹ̀ àbí 60,000. Ó ti wọn bó ti wọn àpín owó ẹ̀, ó ti yọ owó mọ́tò. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀yin onílé-èdè òun ó lè rí 10K. Ó ní ẹ̀ kìnìún kan kìnìún kan, wọ́n lè rí 10K pẹ̀lú àwọn owó tẹ̀ ń jí wọn dráìvà yín lọ́wọ́ tí ò wọ̀n. Wọ́n lè rí 10K. Mo ní wá times 10K times iye days tó wá fi ṣiṣẹ́. Òun náà nìyí, ó ń lọ ń sanwó mọ́tò, ìwọ ń lọ ń sanwó mọ́tò. Ó ní gbogbo salary ẹ̀ lè wọ́n ju 120 sí 150 lọ. Mo ní you are making one money. Mo ní you are because lórí ní your that poverty tá à ń sọ, it has stricken into their brain. Wọ́n ríra wọn gẹ́gẹ́ bí ẹni tí ò lówó. Nítorí ẹ̀rẹ́ nìkan ní Naija ló máa jẹ́ pé ìwọ tó ń wa mọ́tò 2020 àbí ìwọ tó ń wa mọ́tò 2010, wàá lẹ́ni tó wa mọ́tò 2020, wàá olówó kò lọ́nà jọ. Who told you kẹ́niyẹn lówó jù ẹ lọ nítorí ó ra mọ́tò? Ṣẹ́rí wọ́n ń takò wáṣì, òun ni problem wa ní Nàìjíríà. Òun ló ń ṣe ṣẹ́rí gbogbo àwọn tí wọ́n ń fi chicken change tó ń tàn jẹ́ gbogbo àwọn tó yẹ kó yes, they became slaves and house help.
Nítorí chicken change, nítorí token. It's because of their mental poverty. It's because of their mental poverty. Ẹ rí àwọn tí ẹ pé yes, they are activists. Activists will never see himself being poor. An activist will always see himself as ọmọ, even if I don't have, I am sufficient, I am okay. That is why they say yes, they will stand before the richest man in the country, wọn á gàn lẹ̀. They will stand before ẹni tó ní jù wọn lọ, wọn á yẹ̀yẹ́ tó wá ṣe wrong thing. It is the mentality that we need to appeal to. Ọ̀tọ̀ ní economy, ọ̀tọ̀ ní àkúrà, but the mentality that is not. Ṣé ẹlòmíì àwọn kú sí yín lọ́rùn lórí pé ó rẹ̀ gba ₦100, whereas ẹni yẹn lówó jù yín lọ, ẹni yẹn lówó jù yín lọ bẹ́ẹ̀, nítorí pé you are well dressed and you know how you package yourself, wọn fẹ́ kú sí ẹ lọ́rùn pé bàbá, ah, ìyá, ah, kìnìún kan kìnìún kan, 1,000 ní 500 ní. Àwọn kan wà jẹ́ pé wọ́n lè lò wọ́n lọ alógó jù yín lọ, ṣùgbọ́n kẹjọ wọn lọ ilé oúnjẹ ní 100 times, ẹ̀yin náà wọn máa yìí pé kẹsàn-án. They will never at one time aspire to do it. Mental poverty òun ló burú jù, òun ló worst jù. Ọlọ́run á gbọ́ àwọn tó sọ ara wọn di ẹrú, Ọlọ́run á gbọ́ àwọn ṣẹ́gun ẹ̀, Ọlọ́run á rì ní ọpọlọ wọn, because I don't know why will you be slave forever? Mi ìwọ̀n nǹkan téèyàn yẹn fẹ́ níṣẹ́. I swear to God, I am better than Dangote. I see myself as a better man than Dangote. Because in my thinking and in my mental surroundings, I know I am rich. Wọ́n ṣe kó account mi 100,000. I see myself as being rich. Lẹ́sà tí káwọn nǹkan tó wà nílẹ̀, I see myself being rich. Ìwọ tó wá ní balance ẹ̀ wá ọgọ́ 500 million. It's because you have that opportunity at that particular time. That will never stop me from thinking that opportunity to need any. Tomorrow I come and I have better opportunity than you. But my thinking and in my mental reasoning, I am richer than you. I see myself as being favored, as being opportune than you. So, Jerry, ẹ gbọ́ àwọn èèyàn yẹn sọ, they can continue. Ẹnìkan lẹ́nu ó sọ̀rọ̀ ẹ̀ di ẹrú 25,000 yẹn. And it will be so. Ẹ jọ ń torí kí ló ń jẹ́ kí PS wọn á dà wọ́n láwọn kó wọn kó gan sínú gasket àtàwọn ẹlẹ́nu àtàwọn oníkíní? It's because of their mental poverty. Mental poverty. Ah, ìdí kan, wọ́n lè gba 100,000, wọ́n lè gba 200,000, wọ́n lè gba 500,000 lọ́wọ́ aláyè. Kí ló wà lọ́wọ́ PS? What does he have? What does he have? Kí ló ní? He sees himself as being a master over all of them. Nítorí ẹ̀ ló ṣe ń ọ̀ngàngòrò àwọn bíi ẹrú, master and slave. It's because of their mental reasoning. Their mental reasoning and mental acceptability. Ah, ẹni yẹn gbé dání, ẹni yẹn ṣe nǹkan kan. Ẹ jọ, kí ló wà lọ́wọ́ ẹni? Kí ló wà lọ́wọ́ ẹni yẹn náà? Kí ló wà lọ́wọ́ ẹni yẹn? Kí ni yẹn lè kọ́ wọn nǹkan àwọn ọkùnrin jù? Àwọn ọkùnrin wa in this part of the world, àwọn ló ní kíní yẹn jù. Obìnrin sì máa ń lo pride láti fi stand alone. Wọ́n máa stand to ẹ̀kọ́ ìyá, kí ló ṣe é? Kí ló ní? Kí ló ní? Kí ló ní? Ó dàbí ọ̀rọ̀ kan tí wọ́n ń sọ fáwọn èèyàn. Ah, kíní kan kíní kan. Ẹ jọ, ṣé owó ọwọ́ ẹ̀ ṣé owó cancer ni? Ẹ ló lówó lówó, ṣé owó ẹ̀kọ́ cancer ni? Tó wáyé pé wọ́n ní.
Nípa ìjẹta, Arífà sì ń sọ fún yín, ó sì ń sọ lórí rẹ̀ pé the PS is not anti-justice. When PS was paying for legal fee, nobody was calling him anti-justice. When PS was sending money to Baba, nobody was calling him anti-justice.
When he gave Guresi a truck, nobody called him anti
Àní kò ní dáa fún truck wo ló fún mi.
Mo bá Mo bá bú sẹ́rìn.
Kẹ́rì ẹ yes, kàn wá kó a lot of them sínú wàhálà ni, I swear to God.
Mo rẹ́rìn. Mo ní Ẹ sọ pé ó ń lọ sí police station tó lọ ń bẹ̀bẹ̀, òun ló tún fẹnu ara ẹ̀ ń mú
Wọ́n wá kó wọn sí wàhálà yẹn, let me keep quiet. They should keep ẹjọ́ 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 kó continue, ẹjọ́ kó continue láti wọn sọ. One day ó máa trigger anger mi, ó máa trigger anger mi, and mi ní kò ṣe kan, mi ní kò ṣe fún. Let me just
Mo kàn rẹ́rìn ní reason ni pé kò ṣàdákẹ́.
Gùrẹ́sì ẹ mọ̀ kan, Gùrẹ́sì, ẹ kẹ́mi sọ̀kan fún yín. Ṣẹ́rí, ẹ fi Omítògùn sílẹ̀, ẹ fi sílẹ̀. Ṣẹ́rí ẹ̀yin náà ẹ gbọ́n sí wọn náà gbé, kò lè wá sí station lẹ́nìí, kò lè wá sí kíníkan kíníkan. Ẹnìkan kọ sí comment section lọ́jọ́ wípé even the kíníkan run it when no more pursue ẹ̀. Ṣé òun gan ṣó sunlé, ṣó sùn ọ̀nà nígbà alákọ̀ọ́kọ́ tí wọ́n fẹ́ pè é, tí wọ́n pè é, ṣe wọ́n sọ pé Ìlọrin ló ń wà, tí wọ́n pè kó wá sí station, ó ní Ìlọrin ló ń wà. Ẹni tí ò kúrò Ìlọrin, tí ò kúrò kúrò tó ní Ìlọrin ló ń wà, tó ń sọ Àbújá lẹ́ni tó kíníkan lọ́la. So even he doesn't have rest of mind, but you know the fact is that ẹ ti sọ pé he is mentally Sir.
Rayo, Rayo, Rayo. I agree with you, and èmi ò ní, èmi ò wà provoked, and èmi mi ní intention àti ṣe anything àbí láti bẹ̀yìn kàn sọ ni one thing and one thing tá a gbọ́dọ̀ mọ̀ ní pé torí tí wọ́n wá ní kéèyàn wá ní police station or you have been charged of petition over a matter, it's for you to learn and to behave yourself. You are okay.
Yes o.
Oh, ọkàn gbalẹ̀, o ò súnlé, o ò ṣe nǹkan kan.
Yes o. O dẹ̀ tún sinmi náà.
What you did that has brought that to you, instead of you to sit on it, You continue.
O tún stop ẹ̀ náà. O kò tún sit. Because owó yẹn ẹ tó bá ṣe tó bá sọ ẹ pé gbà tí ò jáde ní gbogbo ìgbà yẹn rí kó ṣe gùn lọ́rùn tí kò sí oúnjẹ, so tí ò bá ṣe kò ní ẹran ò ní sínú pot ẹ̀. And that is, ẹ̀yin náà ẹ ti sọ pé mental poverty ló ń worry irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. Now let me tell you, mo sọ fún yín pé wọ́n fẹ́ fún níṣẹ́, kò ní certificate láti ṣiṣẹ́ and kò lè sọ níta náà. Gbogbo àwọn tó ń gba 20,000, tó ń fi 25,000, 25,000 wọn níṣẹ́, ṣé wọ́n lè fún níṣẹ́? Ṣé àwọn ní okay, woman kan wà sí, let me tell you one secret now. There is a woman tó máa ń pè ní Àdùfẹ́ Àdè. Woman yẹn sọ pé òun ṣí poultry farm sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó dẹ̀ lóun wá tó máa fi síbẹ̀ pé kò sẹ́ni tó òun gan ò lè fẹ́ bí òun síbẹ̀. Woman yẹn ṣí, ó ṣí poultry farm, ó lóun fẹ́ lọ ṣí poultry farm yẹn ní August yìí. Níbi tó ti ń rojọ́, tó ti ń rojọ́, tó ti ń sọ, tó ti ń pọ̀n, tó ti ń ṣe pompous, pompous, pompous ara wọn. You have a poultry farm in Nigeria, ó dẹ̀ ń support Omitogun. Ṣé o dẹ̀ lè gbéṣẹ́ yẹn pé Omitogun ó ṣáà níwèé, bá mi manage poultry farm? Ṣáná wọlé tó ń fi 25,000 rán ẹ.
Let me tell you something. Let me tell you something. Sorry, that is why. Sorry, I'm sorry to say, láàrin ara wa ni mo ti fẹ́ sọ ọ̀rọ̀ yìí. Whoever tí wọ́n ń gbọ́, they can hear it. Sorry, York is a special person to me and a brother I forever cherish.
Mo tún jealous o.
When I had this accident, hold on, when I had this accident, when I had my accident, don't go, don't go.
Jealous. Yes, mo jealous o, mo jealous o.
I'm sorry, don't worry. You too, your own thing. But at least nǹkan tí kálukú wá ṣe làwọn àṣọ. When I had this accident, when I had this accident, the only solution for survival and for oh, the only hope I had was a surgery. And wọ́n try láti sọ pé ẹ wá tẹ wá fẹ́ ṣe surgery, tẹ wá tiẹ̀ fẹ́ kárí ẹ̀rẹ́ anything, you need to have so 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 amount. That money, that volume of money, kì í ṣe pé tí wọ́n fẹ́ wá mi ò ní rí o, bẹ́ẹ̀ mi ní at that moment. Mi ní at that moment, ah, irú mo ti fẹ́ rí owó yìí, irú mo ti fẹ́ rí owó yìí, irú mo ti fẹ́ rí owó yìí. I was able to talk then. York, I now talk it. Ah, ẹ̀gbọ́n, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣe kíní kan kíní kan? Ah, sọ́ọ̀lì wọn àfẹ́ ṣe. Wọ́n wà sọ kí irọ́ yìí irọ́ yìí ni. Ah, York ní ẹ, ah, irọ́ o, ẹ jẹ́ ká tètè wọn wá tí wọ́n máa raise ọ. Ẹ jẹ́ ká lọ káwọn èèyàn dá mo ní, ah, York mo ní láyé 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 láyé. It's because of my mentality of pé ah ah, ọ̀hún Ìnáwó yẹn ẹrù wà ní wọn kò rí sẹ. I will sort myself. I was saying I will sort myself. God will sort it. God will sort it. York knew from my response pé àlàyé yìí tẹ́ wá tiẹ̀ lówó yẹn lọ́wọ́, owó yìí kọ́ ló yẹ kẹ́ ẹ̀ ná sásídẹ̀ǹtì. Let us pay you back for your good deed. I never authorized and I never gave my word to York pé ah, ẹ wá ní raise owó yẹn. York sọ ẹ̀gbọ́n, either you want or you don't want, we will raise you that money. I swear to God, in a space of short time, my brother engineered, motivated how the money was raised. What I'm trying to say ni pé I don't have poverty mentality ló jẹ́ kí n máa sọ pé ẹ má worry ṣe, ẹ má worry, don't worry, don't worry. If not for York, time tó yẹ, time urgency àti time frame tí mo fi ní ìdí kìíní yẹn, I might not be able to raise it and it could have resulted to another thing. But York stood firm and he was able to do what? Because kò sí, that is how to help people. Kì í ṣe gẹ́gẹ́ nìkan wá kó rí rẹ gẹ́gẹ́ bí o ti kọ́kọ́ speak ara ẹ̀ down, o ti kọ́kọ́ yẹ̀yẹ́ ara ẹ̀. Even those who might want to.
You are going too far. The first time tí ma kọ́kọ́ bọ́ Mítògùn sọ̀rọ̀, ta ló gbé mi sórí kọ́ pẹ̀lú Mítògùn? Ẹ̀yin ni now. Ẹni à ipe widows mite òyìnbó tẹ lò lọ́jọ́ yẹn nìyẹn. Bio Billions, I know you do a lot in justice for Mohbad job, but there is our brother, widows mite, kìnìkan kìnìkan kìnìkan. Dèní mi sọ fún iye tí mo fún náà. You only connect me on the call and you went off the call. Dèní yìí, you did never ask me, did you give him? How much did you give him? How much you keep giving him? Àwọn tá a gbé sórí salary. Ṣẹ́rí, we just, ṣẹ́rí, sometimes, some of, see, when we say we don't, we are not, we just don't want to do some stuff. Àwọn èèyàn máa bí wá pé tí bàbá bá sọ pé ẹni báyìí báyìí báyìí, kí ló ṣẹlẹ̀, kí la rí? Ẹ máa, oh, you sit down and look at things. Somebody that I met, I know your struggle, I know what you're doing, and fortunately somebody sees you that, ah, you need help. Ó yẹ pé èèyàn àwọn tó lè help ẹ, a lè help ẹ. Mo wà lórí fóònù pẹ̀lú ọ̀dà lọ́jọ́ kan náà tí ọ̀dà sọ pé ah, wípé the last naira tó wà lákàntó òun, ẹnìkan dẹ̀ need owó bá, and he sent it. And do you know that nígbà tí ọ̀dà máa dákọ̀ ẹni yẹn fún mi báyìí, ah, mo wá ní ah, ẹni yìí náà, mo dákẹ́ because it is not a kiss and tell situation. Iṣẹ́ ni need help o, àwọn dẹ̀ kó nǹkan tó wà ní náírà account wọn. In fact, we on the call, ẹni ẹ̀ kàn pé wọ́n ni wọ́n ṣe ah, yóò mọ àgbà tó wá dé wọn pè àwọn ní à wípé àwọn sáré láti ṣe nǹkan kan ni pé ah, àwọn òde àwọn fẹ́ fún ẹni ẹjù mẹ́rin lọ́bọ̀ iye tó wà ní náírà account àwọn làwọn sáré sense ẹni yẹn. And when he told me the person, mo dẹ̀ náà dẹ̀ ṣe fẹ́ ni yẹn lówó ní the same day yẹn ni. And look at how many people gave that person money that day. But still yet, nobody will hear from our mouth pé this is what we did for this person, this is what Guresi did for this person. You were introducing this person to everybody for help. Nǹkan táwọn ò tí ì sọ síta nìyẹn. Jẹ́ pé bí n ṣe wà yìí, ẹ à sọ síta, yọ̀gàdì ò sọ síta, èyí gan iye tẹ́yìn ṣe lápá ẹ̀ sọ síta. But this person will come and say Baba Mohbad ò wá justice, ẹ òun ló ń play jingle, òun play jingle coroner, ẹ wọ́n investigate Baba Mohbad, wọ́n fún ẹ lówó, gbogbo wọn ṣe fún ẹ lówó, gbogbo wọn ṣe. In fact, ṣé ní the dirtiness tó wà ní around pé wọ́n tọrọ owó, wọ́n tọrọ, it is, see, gbogbo nǹkan tó ń ṣe yìí, tí irú èmi bá tẹnu bọ̀rọ̀, tí n bá tẹnu bọ̀rọ̀, setting the record straight, tẹ́ bá ṣe setting the record straight, tí Jọ́gàdì bá pẹnu sí ní setting the record straight, ìwọ tó yẹ pé bí wọ́n ṣe ń tàn ẹ́, tó ṣe ń encourage ẹ, tó ṣe ń encourage ẹ pé kó lọ bá àwọn tó gbé BNS lọ sí foundation, tó gbé BNS lọ sí court, wọ́n ṣe bá ẹ kó lọ bá owó lọ́wọ́ wọn, tó ṣe fọ̀rọ̀ tù ẹ́, tó ṣe lọ gbowó lọ́wọ́ wọn. Gùrẹ́sì tí ó ṣe wá bá yín pé kẹjọ kẹ link owó ọ̀pù mọ́ ẹnìkan, tẹ́ni ẹ fún lówó, tẹ́ni ò sọ fún yín pé òun fún lówó nínú gbogbo October, November of last year, Tó ń bẹ̀ yín tẹ́ni ẹni tó ń bẹ̀ yín fún ẹyẹ òkè ń bá sọ tó ní ẹjọ́ ẹ ọ̀pọ̀. Ṣé mo gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ? Èmi kọ́ bí ò mọ̀, ẹ̀yin kọ́ lẹ sọ fún mi. Ẹni tó fún lówó ló wá sọ káàkiri pé ó bá òun pé ara ìyàwó òun ò yá, òun dẹ̀ fún 20, 20, £15 àbí 25,000 àbí 30 àbí 30,000, 35,000. Gbogbo nǹkan tó kú kò ju 5,000, 35,000, 35,000 lọ. But still yet, a máa dákẹ́, a máa sọ̀rọ̀. Irú àwọn yẹn máa ṣe wọ̀tọ̀ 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 wọ̀tọ̀, a máa wọ̀ wọ́n báyìí. Wọn ò wá lè súnlé, wọn ò lè sọnù. Still yet, wọn ò stop nǹkan tó ń ṣe. Bó ṣe wọn tó bá jí Monday nsìn, station ló máa lọ. Ó máa jí sí station láàárọ̀ Monday ni. Àwọn èèyàn jí, àwọn ẹgbẹ́ ń jí lọ síbi iṣẹ́. Tó máa tún wá gbé ẹ lẹ́lẹ́kejì ńsìn, tó máa gbé ẹ sìn, àwọn ọ̀gá ẹ, àwọn tó ń tì ẹ, wọ́n máa ní à bàbá Mohbad sọ pé Gùrẹ́sì ni Gùrẹ́sì sọ̀rọ̀ sí Rich Grace létí kíníkan kíníkan kíníkan. Gùrẹ́sì lẹ́ pé títí ẹ̀ ló bá lọ. Bóyá kí Gùrẹ́sì má lọ sí request mọ́.
Ó dàbí ọ̀rọ̀ kiri tí mo gbọ́ tẹ́nìkan sin record sí mi. This ẹrù láwùrán tó wá sí inquest. Mo mọ Olúwa.
Gùrẹ́sì ní ẹ̀rù náà. Gùrẹ́sì ẹ̀yin kan sábẹ́jì ní gan gbà mí o.
Mo mọ Olúwa. Hold on, no, imagine you were saying pé ah, after the inquest, San City, Guresi, Rich Grace, wọ́n kàn gbọ́ ní ọ́fíìsì judge lọ, magistrate yẹn lọ ni. Wọ́n pẹ́ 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 ń bẹ̀ o. Àwọn nǹkan tó lọ.
Ó sọ bẹ́ẹ̀.
Ẹ́.
Ó sọ bẹ́ẹ̀.
Ọlọ́run.
Ah, lẹ́nìí.
Lẹ́yìn, wọ́n rò pé how can somebody be so stupid and so naive to the extent of up to this?
Yìí.
And Cherry, àwọn ará bí I swear to God, I
Ó dẹ̀ sọ àwọn èèyàn rẹ̀ question ìgbà tó ń sọ, wọn lè bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó sure kí n bá ṣó lẹ́yìn ṣó evidence kó tó ń sọ, wọn ò dẹ̀ wọ́n ọ̀nà ẹ̀.
Ó ń kì í record lọ́dọ̀ ẹni tó fún lówó mọ́tò wá láti Ìbàdàn ni.
Ẹ̀ àló ó máa ń bẹ̀ wọ́n, wọ́n máa tún sọ pé kán fún un lówó hotel, pé Ìbàdàn jìnnà sẹ́kọ̀ọ́.
So
Ah, God, Jesus Christ, ṣé àwọn lè fẹ́ kí Jesus justice for Mohbad tán? Ẹni tó ń gbowó mọ́tò, tó ń gbowó hotel wọ́n bá àwọn followers.
So
Báwo ló ṣe fẹ́ tán?
Báwo ni gbogbo ẹ ṣe fẹ́ tutù tó bá tutù, báwo ló ṣe fẹ́ rówó?
Nígbà Bàbá gan fẹ́ máa lose guard. Bàbá nìyẹn ṣe máa gbọ́yàn sí ẹ̀yìn bàbá lórí. Kí ló ṣe? Kí ló dé? Ah,
Ẹ bàbá ẹ pé bàbá yìí, bàbá gbogbo ayé ni bàbá náà, York Daddy. Àní blame bàbá.
Bàbá ò ní bo bàbá gbogbo ayé, kí bàbá náà jára ìjàre.
Kí bàbá má di bàbá, bàbá ò sí bàbá gbogbo ayé mọ́ báyìí. Kájí kájí sí kí bàbá mọ̀ o. Bàbá ò sí bàbá gbogbo ayé mọ́ o, wọ́n ti pín o. Báwo làwọn ṣe máa gbá kí justice for Mohbad kó tán?
Wọ́n rò pé irú wèrè wo lélẹ̀.
Wọ́n máa ń gbowó mọ́tò lọ́wọ́ àwọn èèyàn láti lọ sí corona every week, every time.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ní pé Nǹkan tó ṣẹlẹ̀ ní pé there is this woman who ẹ̀wọ̀n Prince Ọládìméjì.
Yeah, Prince Ọládìméjì, yeah.
He was in Nigeria, he came to the inquest. He was in Lagos. So wọ́n dẹ̀ ẹ̀ magistrate yẹn wà strict lórí ẹ̀ kẹ display phone yín. Inú during the proceedings, bí bàbá yìí ṣe mú fóònù ẹ̀ síta nìyẹn. Wọ́n ṣe gba fóònù ẹ̀ nìyẹn. Gàtà gba fóònù ẹ̀ after the inquest, wọ́n á ń lọ. Wọ́n àyẹ̀ dẹ̀ ẹ̀ magistrate yẹn dẹ̀ sí.
Ẹnìyẹn ta náà gba fóònù lọ́wọ́ ẹ̀, ọwọ́ ta náà ti gba fóònù?
Prince wa ni, Prince wa tó fún alábùdéètì lẹ́nìí.
Òwò adájọ́ tó fi fún wa lọ́pdẹ̀tì ẹ̀gbẹ́ kan tí ó gbàgbé ẹ̀gbẹ́ kejì.
Ẹ mọ Prince wa. Mọ́mì, mọ́mí tẹ́kì ṣì máa block yín o. Máa drop yín. Ẹ wò, ẹ fi Prince wa lẹ̀ o. Yeah, it's his first time in the court.
So wọ́n ṣe Wọ́n ṣe sọ pé ah, wọ́n ṣe sọ pé ah, wọn lè kúrò nílẹ̀ kíní kan kíní kan kíní kan kó ń record, ó ṣe kíní kan, ó ṣe kíní kan. Ah, ó dẹ̀ wá gbọ́ mi nígbà tó wọ́n ta kí wọ́n ti gba fóònù Wọ́n ṣe lọ san ẹ̀sà Sanshitu ẹjọ́ wọn gba fóònù èèyàn wa ni o, kò wá inquest rí o, and he doesn't stay in Nigeria kìnìkan kìnìkan. Ní wọ́n ṣe kò sẹ́ni tó ti ọ̀rọ̀ ní ọ́fíìsì madam yẹn kankan lọ.
Nǹkan tó Nǹkan tó ní nìyẹn o, tó ní Sanshitu wọ ọ́fíìsì lọ.
Ọ́fíìsì Ibi ọ̀dọ̀ clerk la dúró sí. Sanṣítù ló kàn sílẹ̀kùn lórí yọlọ́sì fóònù àwọn kan kìnìkan kìnìkan kìnìkan. Oníkan wọn rọ̀ rí kóun máa fún wọn tí òun bá ti go through ẹ̀ tí wọ́n rí recording rẹ̀.
Tán rí record, tán rí record yẹn.
So ìgbà tó dẹ̀ yà ibẹ̀ láwà títí títí táwọn yẹn dẹ̀ fi táwọn ẹ̀ tí clerk àti secretary dẹ̀, ok, ó yá, ẹ̀sìn lónìí, ẹ jẹ́ ká rò. Wọ́n dẹ̀ rò kọ́tọ́, wọ́n dẹ̀ rò kọ́tọ́ rò, wọ́n dẹ̀ release phone. Ó nìyẹn ní wọ́n wọ̀ ọ̀dọ̀ magistrate lọ. Àwọn tó kàn tó yí lásán tí ò sọ̀kọ̀ lọ rẹ̀.
Great.
Can you just imagine?
Imagine.
Can you imagine the can you imagine?
Kí ni ẹ ti ṣẹlẹ̀ sí Abọ́sẹ̀dé? Ẹ̀rọ sígbà tí ayé corona kọ́kọ́ bẹ̀rẹ̀ nígbà kan tí Abọ́sẹ̀dé wá gbà yẹn. Ẹ̀ wọ́n gba fóònù ẹ̀ náà
Àwọn ọ̀rọ̀ tó wà indicting.
Tó lè tó máa gbé lọ́la ń sìn, tó máa arrest ẹ̀ lọ́la ń sìn, tó máa kún invite ẹ̀ lọ́la ń sìn, á ní tí Mr Prince bá arrest ẹ̀ lọ́la ń sìn pé ó defame àwọn, ṣe kíní kan sìn, wọ́n á ní bàbá Mohbad ni, wọ́n á ní justice là ń wá, wọ́n arrest àwọn. You are demeaning, damaging somebody's reputation pé ó wọnú ọ́fíìsì kíní kan lọ. Bó ṣe máa fẹnu kó jábì nìyẹn o. And àwọn tó ń tẹ̀lé wọn. And you know what? But Grace, let me tell you the funniest part. She knows the truth. She knows the truth, but tó bá sọ truth yẹn fún wọn sẹ́ẹ̀, àní alẹ́ nìkan sọ fún mi sẹ́ẹ̀ wípé àwọn máa ń fún wọ́n máa ń fún ẹnìkan, host kan lówó sẹ́ẹ̀, wọ́n máa ń fún ní $20 $20 every month sẹ́ẹ̀, wípé narrative tí wọ́n bá ń gbé wá yẹn, kó má máa gbà sẹ́ẹ̀. Ó ní pé narrative yẹn, kó má máa gbà sẹ́ẹ̀. Ẹni narrative tó bá ti ní bá ti gòkè báyìí, tó bá ti sọ fún wọn báyìí pé, ah, irọ́ irọ́, àfẹ́ afẹ́ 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 báyìí, ó ti gbà á nìyẹn, ó máa gbé jẹ ní ọ̀nfẹ́ narrative yẹn, because $20 every month, ah, well, ìyẹn náà ra data, ìyẹn máa ń fún lówó data every month, so ó ti gbà á nìyẹn. Nínú Justice for Mohbad ni o. Àwọn yẹn la máa sọ fún wọn, tẹ bá jù kẹ máa wò wọn báyìí, ah, àwọn abiyamọ ayé ẹ mọ̀ tó wà lẹ́yìn abiyamọ ayé o, abiyamọ ayé tí ò ṣe ojú ara ẹ̀. Bàbá àwọn ṣàbíamọ ẹjọ, ta ló wà Joseph ọba tí ò tí ì bímọ? Everybody wá ti ní TikTok ti di 18, ó ti over 18. Ta ni ò tí ì ṣàbíamọ lọ́kùnrin lóbìnrin? Àwọn abiyamọ ayé, abiyamọ ayé tó ń gba $20 every month lọ́wọ́ àwọn kan kan fi máa da justice rú. Amadé bẹ́ẹ̀.
Ó ṣe sọ ní kọ́ọ̀tù ìjọ ènìyàn gbé lẹ́jì, ó ṣe ń kọ́ tọ́wá yìí, ó lọ rí sí kọ́ Bukky Jesse lókè o. Ó ṣe ń gọlé rọ̀ lọ́wọ́ kí ń rọ̀ wá kọ́kọ́ ní àìṣe kínní kan ní dìdì rin níṣẹ́gù tẹ̀ níṣẹ́gù tó ń kiri ẹ̀ lólógo yẹn náà. Ó ní ẹ̀hẹ́n ẹ̀, àwọn tó ń ràn wá nìyẹn. Òrè ó làwọn orí gbogbo yín gbálẹ̀ ẹ̀yìn sí. Why would people say some what they don't know?
Intentionally. Wọ́n Grace sọ pé wọ́n mọ̀ nǹkan tó ń ṣe sẹ́ lẹ́yìn Nígbà tẹ́ni Grace èyí kì í sọ fún yín, and it became very outrageous today.
Why would they?
Somebody, èèyàn ní 200 views àbí 300 views àbí 400 views, ó dẹ̀ sọ pé bàbá ló ní kàn, bàbá ló ń tọ́ka, bàbá sọ pé ẹ ẹni báyìí ti wà mí báyìí, ẹ arrest ẹni báyìí, view dẹ̀ sásókè gbùrù para. Ha, bàbá ló ní kàn arrest Arífá, àrí ó ní kàn arrest ẹ onílé gbìrìgbìrìgbìrì, wọ́n dẹ̀ sọ kí ní ẹ báyìí, views dẹ̀ sásókè pra. And you know, can you imagine? Look at, okay, ṣé ẹni tó wẹ́ ẹni tí kí orí view lọ sókè báyìí, ṣó fẹ́ kí view wálẹ̀? Ó máa maintain steez ẹ̀ lórí line yẹn.
Yes.
Tẹ bá pè wọ́n.
A tún wá sọ, a tún wá another one sí i là lọ́jọ́ kejì.
Wọ́n á tún gbé sí. Tẹ bá pè wọ́n pé, ah, nǹkan tẹ bá pè lẹ́yìn pé nǹkan tẹ sọ ẹ, àwọn ò tẹ ẹ, ah, òótọ́ dẹ̀ ni o, wọ́n á máa ohun máa lọ, ohun ò ní lọ sókè mọ́, òun lọ sókè mọ́. Omi tó oògùn yẹn ń sìn, tẹ bá pè é sìn pé ọjọ́ tí mo kọ́ sí orí platform OAOA tí mo sọ bẹ́ẹ̀ ń sìn pé whatever you say, There is defamation is a criminal offence in Nigeria. It's a criminal offence o ní Nigeria o. Ah, ìyẹn sọ fún wọn, ah, nobody is defaming anybody, please, no bad words, no this one, no curse anybody's name, don't do this one, this one, this one, this one. Ó tètè change the notion. Meanwhile, àwọn tó ń change notion fún orí wọn ò pé.
Ṣe rí ọ̀rọ̀ wọn, ṣe rí ọ̀rọ̀ wọn, wọ́n ń ṣàfarawé ni. Ṣe rí Ọlọ́run ó fún kálukú ní grace ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n dẹ̀ ro ẹlòmíì. Don't compare yourself to any other person. Look around you and act based on what God has provided for you. Nítorí pé àwọn kan wà ní diaspora, wọ́n ti wà ní diaspora yẹn, Ọlọ́run ti fi ìrìn àjò yẹn, ó jẹ́ kí wọ́n fi ní ẹ̀jì jù ẹ lọ láwọn area kan. Because somebody in diaspora can ṣépè, can lie, can say anything. Ìwọ náà wá rò pé ah ah, ìwọ tó wà ní oríka ẹ̀wọ̀n,
O lè ṣe kó lọ free.
O lè ṣe é kó lọ sí i. Everybody wants to you decided ah I want I want I want to be Bukky Jesse.
Nígbà tí ó ti bàjẹ́.
Bukky Jesse is enjoying some liberty because everybody Bukky Jesse
Not to see society.
Yeah, tí ìjẹ wa fẹ́ go rọ̀, kò ní sọ Yorùbá, Yorùbá ló máa sọ. Yorùbá ló máa sọ because
Ẹ mọ̀ pé ẹ̀pọ̀ mi tó gùn, àwọn tí wọ́n sọ fún pé "Speak English, speak English", àwọn tó ń fún lówó láti Kuwait, àwọn tó ń kówó fún láti Kuwait, wọ́n á ní "Speak English, speak English."
Ìlú tí VJ wà, wọn ò gbọ́ language yẹn kọ́. So he has some edge over you, and then ẹni tó wá correction tó ń wá rí kò ń wáyàn rí tó wà UK o, àfi ẹni tó wá ṣàṣewáṣe. They will always come back to Nigeria and speak on whoever to her address issue ẹ̀, and they call the person out. Ẹni yẹn ó máa bínú, ó máa dákẹ́, ó máa ṣe kí nǹkan wá. Wọ́n mọ̀ pé táwọn wà, as long as táwọn ò gbé wọn, táwọn ò dẹ̀ jalè, irọ́ ọ̀rọ̀ náà ni àjọsọ, ọ̀rọ̀ náà lájọ máa sọ náà. Ìwọ tó yẹ kí yes, Ọlọ́run ò faṣọ àṣírí bú ẹ̀, ìwọ náà wá fẹ́ máa ṣe báwọn yẹn ṣe ń ṣe. Why can't you caution your utterances? Why can't you make yourself as you limit your scope within the measurement of the space tọ́lọ́run ti fún ẹ? Ṣùgbọ́n ẹ fẹ́ jáde láti agolo tọ́lọ́run dé yín wọn, ẹ fẹ́ máa ṣò, ẹ fẹ́ máa ṣe kíní kan. So tó wá lè dín pé bóyá kwàṣán yẹn wá dé, do not run away, be ready to face it, be ready to face it o. Èmi ò ní kọ́ ní ìrọ̀dì jáwọ́ ṣá.
Kó má jáwọ́ o.
Bàbá ọlọ́pàá ń lágájá, bàbá ọlọ́pàá ṣe kíní kan. I don't just know.
Kó má jáwọ́.
I don't know.
Rẹ́sì àwọn ni ò fẹ́ kí corona tán. Okay, now corona ti ó ti end by, àti mọ̀ pé ó ti stop ní so the next 2 months, right?
Mm.
Let's wait and let's see what they want to analyze. Let's see what they want to talk about. I mean,
No, ah, right. They already got what they analyze.
wọ́n Wọ́n ti rí irú wọn wẹ́nà Àwọn oní EFCC ń sìn lánàá ń sìn, wọ́n settle matter wọn.
EFCC. EFCC.
Oh, ṣẹ́rí Guresi, the thing is that the issue of Guresi, issue EFCC, issue tí a tó gbé issue EFCC dìde, how he was pushed, the condition tó ń fún tó fi ṣe case yìí, ó ti lu sí wa lọ́wọ́ ní Critical Thinkers láti bí almost February, ṣòye yín? But because àwọn ò ń ṣe irú èèyàn tó yẹ pé ó máa ẹ mọ̀ pé we capitalize on things like that, pé irú àwọn bíi Omítògùn ní information gbé sí lọ́wọ́ ni, ó máa ṣáná sí kámẹ́rà ní every minute of the day. Now, nígbà tí aláyé fẹ́ lọ joyè, Tó fẹ́ lọ jẹ, tó fẹ́ lọ ṣègbéyàwó, ó bẹ̀rẹ̀ sí solicit owó lọ́wọ́ àwọn, ó ń tọrọ owó lọ́wọ́ àwọn aráàlú òyìnbó nìkan. Àwọn yẹn wá bẹ̀rẹ̀ sí béèrè pé, "Ah, ẹni yìí ń tọrọ owó lọ́wọ́ mi, mi ò mọ̀ rí, TikTok láti mọ́ra wa, obìnrin ni mí, ọkùnrin ni ẹ́, mi ò dẹ̀ mọ̀ ẹ́." Àwọn tó ń ṣe fàwọ́rajà ní o, àwọn ah, ẹnì àbí fìgòtilẹ̀ kọ́ sọ pé ẹ fìgòtilẹ̀ four bottle kọ́ sọ pé, ah, tẹ bá rí ilé ẹ̀ ní Àbújá, mansion ní mansion báyìí ló ń gbé. Àbọ̀ nǹkan ni wọ́n sọ yìí. Ẹni tó sọ ẹ bàbá Mohbad, ẹ glasses bàbá Mohbad ní mọ́tò mi, ẹ òun ní glasses ẹnu mọ́tò mi báyìí.
Òun ni o. Òun ni wọ́n sọ, òun ló jẹ, òun ló jẹ gbèsè 4 million o.
Ẹ,
Ló yá 4 million lọ ṣe ìyàwó o.
Nígbà tó fẹ́ ṣègbéyàwó, tó ti ń promise pé òun fi mú bọ̀ wálé wá ṣègbéyàwó, ló ti ń tọrọ owó fún sponsorship lọ́wọ́ àwọn èèyàn, àwọn aráàlú òyìnbó. Ẹ jọ, àwọn aráàlú òyìnbó yẹn, kò ń ṣe justice ló ti mọ̀ wọn. Àwọn tó ń complain ipò wa tọrọ owó lọ́wọ́ àwọn, kò ń ṣe justice tó ti àwọn ẹni tó sọ pé àwọn ọmọ náà pé
ọmọ ìyá ẹ̀ ni wọ́n.
Mr. Bayo, ṣé ẹ gbọ́ ti QH Radio àbẹ́ ẹ gbọ́ kí n sọ fún yín?
Ah, ẹ jẹ́ sáré parí ti oní kinní tán, mi ì tí gbọ́ ti KH Radio. Àwọn tó ń tọrọ owó lọ́wọ́ wọn, tó ń ṣe àti bó ṣe ń tọrọ owó báyìí láti ń gbọ́, ah, ẹni bá wọn ti ń complain, wọ́n dẹ̀ lọ ń complain fún okun ẹ̀, ẹni tó dì í mú okun ẹ̀ pé, ah, wá, ẹni yìí ń tọrọ owó lọ́wọ́ wa o. Ìyẹn dẹ̀ sọ fún wọn pé, ah, ẹni tẹ̀ tó ń tọrọ owó lọ́wọ́ yìí, ó jèmi náà lówó o, òun ò tiẹ̀ fẹ́ bó ṣe ń ṣe kátikàti ẹ̀ ti pọ̀ jù. In fact, àwọn tó súnmọ́ sọ pé wọ́n ló máa ṣe játijàti. Ah, mo gbọ́ báyìí, mo ní yé yé yé, wọ́n ní játijàti ló máa ń ṣe játijàti. Wọ́n ní kí wọ́n máa sọ pé àgbààgbà ẹgbẹ́ irú ẹ̀ ó ṣe játijàti, ó ṣe tán. Àwa tá a gbọ́ gbogbo information yẹn àti ẹ̀ sọ pé a fẹ́ analyse ẹ̀ lẹ́yìn, we don't think like that. It's not nǹkan tó gbé adé justice kan nìyẹn, but nǹkan táwọn bá wá sí justice nìyẹn. Nígbà, fortunately enough, nígbà tí wọ́n á fẹ́ ṣe, wọ́n á fún ní condition pé 4 million tó jẹ́ wá o, tó fi lọ ṣègbéyàwó o, ò tí ì san padà o, o tún wá mú nínú owó, o tún wá yá nínú owó foundation o. Now ẹ máa wò wọ́n o, these are the people that are saying they want accountability in your own foundation, your own accountability. Ẹnìkan sọ pé torí pé wọ́n fẹ́ sponsor ẹnìkan, òun ò torí pé òun fún ọ ní 400,000 lórí social media. Ó ìgbà tó fẹ́ fún ọ ní 400,000, ah, òun support the foundation 400,000. Àwọn èèyàn ọlọ́fun fífẹ̀ tó máa ń dé Panama báyìí, ó fún ọ ní 400,000 nínú GoFundMe ní ojú ayé. Nígbà tó fẹ́ gbó padà, ó sọ, ó threaten wọn pé wọn gbọ́dọ̀ announce orúkọ ẹ̀ pé ó gba refund owó ẹ̀. Look at the people we are dealing with. Oshi email, send me the receipt, send me the receipt of the money you put in GoFundMe, put it in my Gmail. We are making accountability, we are making accountability. Èmi ní 11 receipt lọ́wọ́ o, wàá gbà, o máa lọ́ mi lọ́fun, wàá gba 11 receipt o tó wà ní GoFundMe, o máa lọ́ mi lọ́rùn gbà. Ṣẹlẹ̀ ya wèrè ni? 11 receipt lèmi ní o, owó tó wọ G, tó wọ Access àti GoFundMe, 11 receipt lèmi ní. Ṣé o máa lọ́ mi lọ́rùn gbà ni? You act like you are mad. You belong to a society that is insane and ẹ fẹ́ yọra kúrò nínú the sanity tẹ bára yín. Àwọn tó ń àwọn ìmọ̀ àwọn tó ń kọ̀ court, wọ́n á fún ẹ ní condition because ẹnìkan kò fún wọn fún ní 9 million, ẹ ó wá ń wá àwọn tó máa tìtì tìtì tí wọ́n máa bá wọn ṣiṣẹ́. Wọ́n mú Lúkú, Lúkú wá ganu sí new PRO wọn nìyẹn. Ah, nǹkan máa ṣẹlẹ̀ lọ́la, nǹkan máa ṣẹlẹ̀ lọ́túnla. Wọ́n ṣe gbogbo yẹn, kò work. Wọ́n wá ti jàpá mẹ́ta àti oní foundation, wọ́n tì wọ́n síta wípé ó yá, ẹ̀yin ẹgbẹ́ yẹn wọlé. Ìyẹn wọ́n sọ fún ìjàpá mẹ́ta, wọ́n sọ fún ìjàpá mẹ́ta pé tí ò bá ti ṣe nǹkan táwọn ní kó ṣe, àwọn máa yọ lóye chairman. Ah, abẹ́wò àgbà mi, ìjàpá mẹ́ta wá, ó gbé orúkọ ẹ̀ sílẹ̀ báyìí, orúkọ yẹn sẹ̀ lórí case, orúkọ yẹn ó máa ní á níyì, á ní ìkáyé nínú orúkọ, inú orúkọ tó gbé sílẹ̀ tó sọ pé, ah, ẹ òun ní 100 million bí kan kíní kankan ẹ, orúkọ yẹn á ní ìkáyé. A máa bá fẹ́ lójú báyìí, a máa fẹ́ lójú báyìí, a fẹ́ lójú báyìí. Oh, torí pé kò san 4 million padà, àwọn á tì í wípé push this, forúkọ ẹ ṣe léyìí kó má bàa san 4 million tó fi ṣèyàwó padà. Ẹ̀yàwó ti mẹ́ni o, torí Ọlọ́run, ẹ̀yàwó ti mẹ́ni o. Nígbà tó bá sówó, àní ọ̀rẹ́ ẹ̀ kan sọ fún mi pé fàwọn rajà ni pé Ọlọ́run, Ọlọ́run.
Àníṣe rí gbogbo Gbogbo wọn wọ́n ṣe kórìjọ yẹn.
Wọ́n ní fàwọn ya jọ yìí.
Wọ́n ṣe
Ọ̀rẹ́ ẹ̀kọ́ ní fàwọn ya jọ yìí. Àwọn
Olórí burúkú tó olórí burúkú, olórí kórí tó ń kọ́ wọn lé wa lò ní wọn.
Gùrẹ́sì, ah, Gùrẹ́sì ọlọ́wọ́ bá ẹ wo Gùrẹ́sì ṣẹ́rí Gùrẹ́sì àní.
Wọ́n ní tọ́kì sí fẹ́ sọ nǹkan kan.
Ẹ má Má dá lóhùn.
Ẹjọ́ Ẹjọ́ gbọ́ nǹkan táwọn fẹ́ sọ.
Fàwọn rajà ni o.
Kí lẹ fẹ́ sọ?
Bẹ́ẹ̀ mọ́mí tọ́kì ẹlẹ́fẹ́ sọ fún wa nípa QH.
Ẹ fẹ́ sọ
Atẹ́gùn ti gbé lọ.
Fẹ́ gbé padà wá o.
Ẹ ká
Atẹ́gùn ti gbé lọ. Spirit mi ti ní kí n má sọ̀rọ̀ mọ́. Ẹ gbọ́ o.
Ah, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀.
Tẹ́ chairman tó jẹ́ pé politician ṣó lọ yá àwọn agbádá tẹ́lẹ̀, politician tó wọ̀ lábùkún yẹn ni. A pàdé àwọn èèyàn ní justice. Ah, àwọn tó olówó là ń wọ̀ yìí, àwọn millionaire wá ló jẹ gbèsè 4 million láwọn olówó àárín wa.
Náà ni o tó àní wọ́n Ibi tó ti ń tọrọ owó, wọ́n tún record wọn.
Àwọn olówó àárín wa. Ah, kábíyèsí.
Wọ́n tún tọrọ owó. Ọlọ́run ọba ní ẹni tó ń ah, My name is I have my integrity, I have my integrity.
Ọmọ.
Gbogbo bó ṣe ń tọrọ owó báyìí ni wọ́n record ẹ̀.
Àníṣe Ẹnìkan ló sọ̀rọ̀ kan tó ní, ó ní Ọlọ́run ló ní. In fact, ìgbà míì wà èèyàn máa bínú sáwọn èèyàn, bọ̀ ìgbà míì tún wá wà ẹ máa tún dúpẹ́ pé Ọlọ́run tún lo ẹni yẹn. Mi ìgbà tí mú ìwà àbúrò bàbá o, mi ìgbà tiẹ̀, ṣùgbọ́n ọjọ́ tó da àwọn Andy àti chairman àti Crunch Queen, ọjọ́ tó dà wọ́n sí ọ̀sà àti Májídún, mo máa ń dúpẹ́ lọ́wọ́ ọjọ́ yẹn ni, because gbogbo nǹkan táwọn people yẹn fẹ́ ṣe ni kán jí owó inú GoFundMe, kán wá máa bù lé bàbá lọ́wọ́ pé báyìí làwọn ṣe ná báyìí. Nǹkan tó wá jókòó tì nìyẹn, ó dẹ̀ ní wọ́n lára
Agenda wọn ni ẹ rí structure wọn ni bàbá Mohbad máa wà, ẹ rí structure wọn, bàbá Mohbad máa wà sideline.
àti lè move on. Àníṣe Wọ́n fẹ́ wá jókòó lórí public ni ò kọ́kàn máa gbowó. Ah, ẹ wò ó, àwọn people yẹn wọn ò lè ṣe oríire.
Ṣe wọn pé wọ́n ti resign ní group yẹn ní ìṣòro ti lé lọ́dún kan.
Bẹ́ẹ̀ ni wọ́n mú bọ̀ǹtì.
Ragọragọ ẹ̀, as in òun ni wọ́n sì òun inú wọn dìzọ́ ní wọn yẹn.
Bẹ́ẹ̀.
Ogun yẹn náà sì ń jà báyìí.
Yẹn náà ń jà o, wọ́n lọ tì, wọ́n lọ
Kò sí nǹkan kan tí anybody ṣe tó wrong nítorí pé wọ́n disown ní group yẹn.
Andy ní mo ti sponsor case rí, ìyẹn Andy. Ìgbà tí mò ń fún wọn lówó, wọn ò pè mí láǹtí justice. Ìgbà tí mò ń ṣe bẹ́ẹ̀, mo kàn náà ni mo ní wo ẹgbọ́n wèrè, ẹgbọ́n nǹkan tí wèrè ń sọ. Wèrè tí mo sọ fún pé ó lọ move on, kó má lọ ṣera ẹ léṣe, tó bá kó má lọ kúkú yàdànù.
Esma, ẹ kì í sọkọ fún yín. Àní olówó wọn, olówó nù wọn tó ń fún gbogbo wọn ní 1,000, tó ń fún wọn 2,000, ó wá information tó gbogbo kiri báyìí.
Ayọ̀ ṣe one thousand pound mi gbọ́.
Ẹ tó olówó ni wọn tó máa ń fún ní ₦1,000, tó máa ń fún ní 2,000, tó máa ń pín owó tí gbogbo wọn ní à ó ń pín owó, kò ń ṣe anti justice, ó ń pín owó.
Ẹ ẹ.
Ọlọ́run, Ọlọ́run, to God who made me, ó ń wá information tó gbòòlò, information tó gbòòlò, ó fẹ́ sue tó gbòòlò.
Ó wá kíníkíní. Tẹ́gọ̀lọ̀ tẹ́gọ̀lọ̀.
Ó wá information tó gbòòlò ní UK, ó fẹ́ sue ẹ̀. Àló tún lọ pé girlfriend, ó tún pe girlfriend Tẹ́gbọ́lọ̀ wípé information Tẹ́gbọ́lọ̀ òun nídìí full name Tẹ́gbọ́lọ̀, pé òun fẹ́ sue ẹ̀, pé ó máa ń bú òun, ó máa ń yẹnu sóun pé nínú group yẹn o, wọ́n ní pé kò kàwé.
Ṣé mọ̀ pé ṣé mọ̀ pé Ṣé mọ̀ pé tẹ́gọ̀
Ìjàpá mẹ́ta ní pé
Tẹ́gọ̀lọ̀ mà ní masters, ó mà ní masters ní UK ń bẹ́ẹ̀.
Ó gba ó kò gbọ́dọ̀ má ní.
Ó ní masters o.
Kò gbọ́dọ̀ má ní masters.
Tàbí ẹ kalẹ̀ o.
Ẹ kalẹ́ mà.
Àwọn ọmọdé sọ́lá, ẹ̀ka lẹ́mà.
Kalẹ̀ mà.
Ẹ̀kújọ́ mẹ́ta mà, happy Friday.
Ìjọ kan pẹ̀lú. It's not a happy one. Our condolences to all Justice for Mohbad members over disturbing TikTok. May the Almighty Allah bless his soul and accept him.
Amen o. Amen o.
Mo fẹ́ play nǹkan kan fún yín kẹ́ gbọ́.
Ó.
Àwọn ìjàpá ẹ̀ kò mo fẹ́ kí everybody farabalẹ̀ gbọ́ nǹkan tó ń sọ tí Dayo Pierce sọ ń bì báyìí. Ẹ jẹ́ kí n play ẹ̀ kẹ́ gbọ́.
Is the baby of Mofie's Foundation.
Because Mofe Foundations was built on her platform. And she's the first recipient of the gesture. So we have a love-hate relationship. She's a young girl. She's heavy. But she has a good house. Okay? So Crunch Queen came to me and said, "Chairman is a thief."
Ṣé gbọ́ nǹkan tí PS sọ ń bẹ̀ yẹn? Ó ní Crunch Queen came to me and said chairman is a thief.
February case fraud yẹn sẹ́.
Ẹ máa
Candy Crush ló establish case fraud. Ìgbà tí Candy Crush tí chairman ló ń tọrọ owó káàkiri lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n lọ bá
Ẹ máa gbọ́, ó pe PS. Crunch Queen ní pé PS láti sọ pé ẹni chairman, ẹ máa gbọ́.
I said, "Ah, why?" She said to me, "Chairman is going up and down, borrowing money from different people." I was like, "Wow."
Pause ẹ, ẹ pause ẹ, ẹ pause ẹ.
So I was taken aback.
Ẹ pause ẹ, ẹ jọ̀ọ́, ẹ má ẹ pause ẹ, jọ̀ọ́, má bínú. This is what I was saying.
No.
Ní February láti December, okay, the group was set up around October, November, but wọ́n need owó tí wọ́n ti ń raise owó. Even ẹni tó ń sọ̀rọ̀ yìí donated 1 million out of the, so ẹni tó tún donate owó jù ni bọ̀bọ̀ kan tó ń bínú, ìyẹn náà bínú gan náà pé ìyẹn náà donate bí i 1 million or something. Candy Crush yìí tá à ń sọ yìí, 400,000 ló donate. Tẹ́gọ̀lọ̀, 200,000 ló donate. Ṣó yẹ yín? Nígbà tí wọ́n á fẹ́ gbé, tí wọ́n á fẹ́ bẹ̀ sí sponsor àwọn èèyàn, wọ́n wá mú Àdùkẹ́ Ọ̀kìn, very wicked lady, wọ́n fẹ́ sponsor. Ah, ìyẹn ní irọ́, wọn gbọ́dọ̀ mú Àdùkẹ́ Ọ̀kìn pé ó rùdù sóhun. That is Candy Crush o. Ó rùdù sóhun, wọn ò lè mú, wọn ò lè ṣe everything, wọn ò lè ṣe anything. Chairman dẹ̀ ní, ah, okay, ibẹ̀ náà ti stop gbogbo processes of finances. Ìjàpá mẹ́ta wá yá owó party, owó àbí kí wọ́n máa ń pe owó foundation, ó fi ń ṣe ìgbéyàwó rẹ̀. Ó wá lọ ń tọrọ owó lọ́wọ́ àwọn ẹmọ tẹ bá mọ àwọn òyìnbó méjì kan tó wà nínú Justice for Mohbad yìí ní version wọn. Àwọn òyìnbó méjì kan wà níbẹ̀, òyìnbó ni wọ́n tó wà ní version. Ó wá lọ ń tọrọ owó lọ́wọ́ àwọn yẹn. Àwọn yẹn, ó tọrọ owó lọ́wọ́ ó ní ó tọrọ owó lọ́wọ́ wọn ò fún.
Fire kitchen yẹn. Thunder fire.
Wọ́n yá ó tọrọ owó lọ́wọ́ wọn, wọn ò fún lówó. Ó wá ní kí wọ́n yá òun. Àwọn yẹn wá lọ ń fẹjọ́ sùn Candy Crush pé à, ẹni yìí o, ẹni tẹ́ ẹ pé yìí o, àwọn ọmọ rí ìbò wà tó ṣe máa tọrọ owó lọ́wọ́ àwọn tó tún máa ní káwọn kó kóun fún wọn lówó. Ibi tọ́rọ̀, ibi tí Candy Crush bínú nìyẹn, ló wá request fowó tiẹ̀. Ó wá fún condition pé tí wọ́n bá fẹ́ ká ṣe di party tú, tí wọ́n bá dákọ̀ òun pò ń gbowó padà. Condition tó ń fún ọ nìyẹn pé tóun bá òun máa request 400,000, tó ń bá fún un lówó òun, tó ń bá dákọ̀ òun, òun máa tú àṣírí wọn.
Ẹ jẹ́ kí n máa play ẹ̀ lọ mọ́.
Candy Crush ti gbowó tẹ láti February, 400,000 Candy Crush ti gbà láti February.
In our language, they say ẹni tó fẹ́ sùn tó wà lọ fi epo para is chairman. So now we have a personal dealing, but because I'm an accountant, we have like a formal agreement signed by a lawyer. Even though we work together, but we always
Ṣé ti gbọ́ bẹ̀ yẹn àbí?
Mi gbọ́ mà, mi gbọ́ mà, ẹ jẹ́ máa.
Yes, let's leave the cost. Leave that cost part of it.
No, we let it play.
Ẹ máa gbọ́.
Maybe you should say it. If you say it, maybe we'll know. Because our meeting, I don't know where I'm asking for a cost. I only told you, I was only sending the screenshot of the expenses.
You only I think he sent to me as well. Yeah.
Okay.
I will not, only the police officer.
So Chairman, Chairman, I'm not a politician.
Yeah, go and go for our.
Come on, let's go.
PS, you hold on. Let him finish.
No, let's go. How much did you ask for, please?
I saw.
And let me go and check my.
3 million ní Yomi béèrè o, 3 million ló béèrè lórí phone call yẹn, 3 million ló béèrè.
In this one here, no, in this one, ọlọ́pàá ló sọ pé ó béèrè 3 million. PS wá ná sí 300,000. Ọlọ́pàá wá reject.
Yes ma, let me tell you something. Let me hold on. Ẹ ní sùúrù ma. When this guy ní sùúrù.
No, no, ẹ dúró, Mr. B.
No, ṣe rí ẹ ní sùúrù, kò ń ṣe recording yìí.
Ṣebí mi mo record ẹ, ẹ dúró.
Mr. Bayo, ẹ jẹ́ ká gbọ́ recording yìí tán kẹ́ tó sọ̀rọ̀.
Okay, Okay, all right, all right, all right.
Ẹ dúró. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ ń bì báyìí.
Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ ká gbọ́ tán.
N tó ṣẹlẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ ń bì.
Wọ́n fẹ́ parí ìjà fún Ìdíganlébè àti Òbódìá. So àwọn méjì, Ìdíganlébè ń béèrè pé gbogbo owó tóun ti ná, ṣọ́ máa dá padà fóun. Meanwhile, he used another phone to call the ọlọ́pàá that is involved tóun ń bá ṣe. Gbàtọ́ ọlọ́pàá dé, ọlọ́pàá ní 3 million lòún fẹ́ gbà. Èyí tó ń pínwó kiri, ó ní òun ò lè san ju 300,000 lọ. Ṣé ń gbọ́? So ó wá sọ pé òun ò ṣe mọ́, ìyẹn PS. Let me play that and hear it. PS got it mixed up with Yomi, even though Yomi béèrè owó, màá dẹ̀ play ibi tó ti béèrè owó fún yín, ẹ máa gbọ́.
Do you have a proof? Send it to
Yes, you asked for ₦3 million.
It wasn't me. It was the police officer. Why are you mixing us up? Ṣé mi lọ́lọ́pàá tí African TV charge ni? And he was not even asking, he's asking African TV tó fẹ́ tó ní kó wá ọlọ́pàá withdraw. But that's even secondary.
Okay, hold on.
Bàbá mi ò béèrè, mi ò béèrè. Tí bá béèrè, ẹ fẹ́ gbọ́, tí bá máa béèrè owó lọ́wọ́ yín fún tí mo fẹ́ withdraw yẹn, tí bá parí expenses mi, tí bá béèrè owó, mi lè béèrè ₦3 million.
No, hold on, hold on,
Everyone very, how much do you ask for?
I think that was see, I think that was just I think that was just sarcastic.
Èmi ò tiẹ̀ tí béèrè, èmi ò béèrè 3 million.
I don't want that because I think that was sarcastic because what he finally sent to
It wasn't even me that said it. It was even the police officer.
That's why I laughed.
me,
That's why I laughed. I remember. I laughed.
And even You, Mr.
it was just sarcastic. It was just sarcastic.
Pierce, you came back to me.
So what he sent to me finally is around 380,000 or three something.
You said the police officer is asking for 3 million. You only give 300,000 naira.
He sent to it's around 380, and I said four, okay, 420. And I said, "Is that all?" I asked him, "Is that all?"
But are you even the one that calculated it?
I'm the one that calculated it exactly.
It wasn't I had I'm asking for 3 million.
I said 420 from what sent.
3 million for
I think that was sarcastic. Yes, that was sarcastic.
Even it was even the police officer was sarcastically saying that. Tẹni kí ló dé ẹ̀rẹ̀ ní ẹ̀ní fún ọjọ́ ìyá bá mi.
It's true. It's true. It's the police that said that. Yes.
And then you said you can't give him more than 300,000.
This is a meeting that they had within themselves, and it was late. Now, gbogbo nǹkan tó ń ṣe ń sìn, Ìdíganlébé was asking for all his expenses. The ọlọ́pàá is asking for his expenses, for his own whatever thinking. Kí lorúkọ African TV ìyẹn ló tún wọn fó. Ipe Ìdíganlébé was asking for money from Pierce for all the expenses tóun ti ná. Ṣẹ́rí this thing with the EFCC they're talking about, that's why I came up. Gbogbo tó ń ṣe yìí sí ní ọgbọ́n ọmọdé tèmi, ara wọn ló máa fi fuck up. Torí àárín wọn tó fẹ́ tò yẹn, ó ti dàrú already. So whatever bullshit they are bringing out, they just, the chairman, Pierce said chairman is a thief. He said it. I played it. He said it, and he said it was Crunch Queen that came to tell him that. So there's no way táàrin wọn ṣe máa tòrò. Gbogbo bullshit tó ń bá kiri títì yẹn, wọ́n kàn ń tanra wọn ni. Ẹ̀yin máa gbúrò wọn dáadáa. Ẹ kí lorúkọ Pierce? Ó bú, kí lorúkọ bọ̀bọ́ yẹn? Ẹ Rotexam àbí kí lorúkọ ẹ? Rotexam. That one wants to collect his money. All the people that donated in the foundation want their money back. So they can't do accountability and they are expecting Justice for Mohbad fighters to come and do accountability. Ẹ̀yin tẹ́ ń béèrè, tẹ́ ń sick, ẹ̀yin gangan ló yẹ kẹ́ end up sí EFCC. Mr. B, mò ń gbọ́ yín, mọ́mì, mò ń gbọ́ yín mà.
That's what I was saying.
Tí mo fẹ́ play fún yín tẹ́ bá ṣe tán.
No, that was what I was saying. Mummy 8070, ẹ kálẹ́ mà. Ẹ kújọ́ mẹ́ta. Mummy wa.
Kálẹ̀, mọ́mì 87.
Èèyàn one with Satan. Àwọn nìyẹn, àwọn lèèyàn one with Satan àti Ṣáná wọlé. Tó máa gbá one with Satan mú báyìí, ẹ̀jẹ̀ máa gbẹ mọ́ wọn lọ́wọ́ ni. Like I was saying, ṣé rí gbogbo wọn tó ń sọ síta yìí, Critical Thinkers has got it since February. But ṣé yẹn ló gbé tó pa Mohbad ni? We look at it and just wave it off. Exactly, steps, moves, accountability in their association was wrong.
He could not account for the money. He was spending the money for his personal stuff. And the chairman tẹ́ni tó ní company tó sọ pé kan forúkọ sí company sọ fún wọn pé òun ò fẹ́ o. Àwọn èèyàn tó ń complain, èèyàn méjì ló complain. In fact, it was two people that complained about him, about fraud. And then the champion get your money back from the foundation. And they keep giving everybody condition. We'll give you back. It's a non-disclosure agreement. Don't say nothing out. Don't say nothing out. This is now look at the people that are seeking for justice. These are people that are saying, "I put in my life, I put in my work." Ìjàpá mẹ́ta yìí has gone to eight people to beg for money nínú justice for Mohbad yìí.
Mr. B. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ eléyìí, ẹ gbọ́ eléyìí, ẹ sáré gbé eléyìí kí n mute.
Moderators.
How much you ask for
No, okay, ẹ máa gbọ́ o.
To resolve this matter. The IPO said Yomi should write a letter on his letterhead. That was it. And then they went into money. And the IPO said 3 million would be needed. And I despise chairman for saying it was sarcastic. There was nothing sarcastic. There was nothing joking about the money that was demanded. I don't like people playing politics with people's life. If you're standing, you stand straight and you stand tall. Don't be two-faced or four-faced. Yomi had beat the drum of refund severally until we got the IPO who came up and said 3 million, which prompted PS to say he was going to negotiate and reduce the price. And subsequently, PS engaged the IPO behind the scenes. And they went and said they would offer the IPO 300K. The IPO refused the 300K and PS said the deal is off. May the best man win when we go to court. So why
Ṣé ti gbọ́ nǹkan tí eléyìí sọ ń bí?
Ọ̀ ẹ play ẹ̀ tán.
Mo ń bọ̀, òun náà ni ṣé mo kí mo screen record ẹ ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
saying he had incurred some expenses. He bragged that he was not going to go to peace unless we promised to give him his refund.
Yomi ló rí fà sí yẹn.
Which prompted the meeting to call the IPO of Yomi severally. And the man was in a church, according to Yomi. He said the man actually came back and said he was in church, which Yomi had guessed that the reason we were having difficulty getting him was that he might have been in church.
Ó ti pè ó ti pè lẹ́yìn.
Now, before this man was brought up, Yomi had claimed severally he wants to be refunded.
Ó ti pè lẹ́yìn, ó ti sọ fún.
He has spent money. He has done this. I sued the police. I sued him. He had mobilized his lawyers to start defending. They were going to pick me up. I have a camo in my house. All that stuff was being said to convince us that he had spent money and he needed to be refunded. His IPO came up. It was put to him, what would it take to resolve this matter? The IPO said Yomi should write a letter on his letterhead. That was it. And then they went into money, and the IPO said 3 million would be needed. And I despise chairman for saying it was sarcastic. There was nothing sarcastic. There was nothing joking about the money that was demanded. I don't like people playing politics with people's life. If you're standing, you stand straight and you stand tall. Don't be two-faced or four-faced. Yomi had beat the drum of refund severally until we got the IPO who came up and said 3 million, which prompted PS to say he was going to negotiate and reduce the price. And subsequently, PS engaged the IPO behind the scenes. And they went and said they would offer the IPO 300K. The IPO refused the 300K and PS said the deal is off. May the best man win when we go to court. So why
Ẹ jọ, ṣé àwọn èèyàn tó fẹ́ gbèyàn lọ sí ọ̀dọ̀ EFCC lélẹ̀? Ṣé understand nǹkan tí mò ń sọ? Are these the people that wants to take some? Look at all of them.
Look at their stories.
Look at their story.
Ẹ wo ẹ Wo ẹ wo life wọn bó ṣe rí.
No dignity, no respect for themselves. I ní
I screen recorded it, but I only picked up on the one.
Kò ló expose wọn gangan.
Ma mọ̀mí yẹn ti kílẹ̀ sọ.
Kí lẹ wí, mummy Yétì?
Mo ní Larry Koko gangan ló expose wọn gangan.
Olóòtú wọn fò. Òun gangan lọ́wọ́ ẹ̀ mọ́ nínú matter yìí.
Òun ló fọ́ṣẹ́ yẹn.
Òun gangan lọ́wọ́ ẹ̀ mọ́ nínú matter yìí.
Because wọ́n fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ni.
Yeah, tí bí ìjàpá mẹ́ta yẹn try láti ó ń try láti cover nǹkan up.
Ó fọ ó tiẹ̀ ti gbọ́ ọlọ́pàá síta.
Kíru chairman yẹn máa yáwó kiri.
Apààyàn nìyẹn. Ìyẹn apààyàn nìyẹn.
Ẹ
Ní Crunch Queen, Crunch Queen, chairman sọ pé Crunch Queen, ẹ PS sọ pé Crunch Queen ó pè ó sọ pé ó lè
No.
Ó lè ní náà.
Ládéwálé Oyinlọlá.
Ó lè, ó pè ló lè, ó pè ló lè, ó tún gbowó ẹ̀ padà lọ́wọ́ Adéwálé Oyinlọlá sẹ́, ó gbowó gba 400,000 ẹ̀ padà lọ́wọ́ ẹ̀. Àló pè ló lè sẹ́.
Ó ti gbà á.
Ó gbowó ẹ̀, òun ló wá fún
So the money, irú Rotexam yẹn sì, irú Rotexam yẹn, wọ́n ti promise ẹ̀ wípé wọ́n máa fún lówó ẹ̀ by the 12th of May.
Esma, ẹ̀yin jump gun. They promised him his money. Wọ́n ti promise òun àti Tẹ́gbọ́lọ̀ láti February.
Ẹ àní wọn ò fún látijọ́ yìí, wọn ò fún.
Wọ́n kò sówó
Ó ti dìjà.
Olórí olówó ọdún kan ní pé òun ò lówó lọ́wọ́, pé ẹni tó náwó wọn jẹ ní kó fún olówó padà. Ìjàpá mẹ́ta ló máa fún olówó padà. Láti February náà ti ń promise wọn lówó. The only person tó rówó gbà nínú wọn òun ni Candy Crush, because ìyẹn fẹ́ bà tiwọn jẹ́ ni ẹ pé ìyẹn gbé speaker mi, ìyẹn gbé speaker mi. Wọ́n wá ṣe lóku òru, wọ́n fún Candy Crush lówó. Ó wá kú Tẹ́gbọ̀lọ̀ àti ẹ̀ńtẹ́dá kọ́ńsìn ẹ̀mí ìtẹ̀ ìgbàgbọ́ orúkọ ẹ̀ òye. Àwọn méjì náà fẹ́ láti February wọ́n ti ń promise wọn lówó títí tí wọ́n fi yí ní May 12 of May o. Láti February, Ìjàpá mẹ́ta ò rówó. In fact, chairman gan tún complain pé ó ní ó ní 4 million tó yá lọ́wọ́ òun lọ fi ṣègbéyàwó Nàìjíríà, wípé òun ò tí òun ò tí ì rówó dá padà.
Ẹ máa gbọ́ bí ẹ máa gbọ́ bí PS ṣe bú ẹ máa gbọ́ bí PS ṣe bú Rotexam. Àní ẹ máa gbọ́ ẹ máa gbọ́ bí PS ṣe bú, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
I was like, this man, I don't know you. So please, you have to pay. You have the CEO, your name. Da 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 da. I said, what the fuck?
Ṣé ń gbọ́ what the fuck?
Please, come on. You're not bullying. What the fuck is it?
Ẹ̀hẹ́n. Rotexam ló bá wí yẹn.
You're not bullying. I don't know you. You give me money. Are you attacking me? What the fuck is it?
Ẹ̀hẹ́n.
And I said, okay, you know me. Who are you? You now run away. What the fucker? What the pussy hole?
Ṣé ń gbọ́?
Ah,
Ṣẹ́gbọ́n tó pe Rotexam.
you
Gbọ́ sí ẹ gbọ́ sí ó sì gan pé ah, ìyẹn gan pé ah.
Fucking hell, what a fucking woman. Pussy.
Oh yeah, don't do. Oh yeah, don't do. Don't do.
No, you are fucking harassing me. I don't know you.
No.
You didn't give me money. You
Don't worry, yes.
What the fuck?
Ó dà pé bọ̀bọ̀ yìí ó mú nǹkan kan torí fff kọ́ ló ń sọ.
It was a misunderstanding.
Mọ́mí ló dàgbọ́ mú kankan.
Ní ẹ̀mọ́ kan tó ṣẹlẹ̀ ní ṣẹ́rí apparently owó tó deposit owó tó deposit nínú kinní yẹn, kí lorúkọ ìjàpá mẹ́ta ló dàbẹ̀ pé ló ń yọwọ́ bìkọ́ ẹ mọ̀ orúkọ
Ẹ̀rí ó ti broke. Ó ti broke. Kò sówó lọ́wọ́ ẹ̀ mọ́.
Fẹ́ ṣègbéyàwó.
Orúkọ nìyẹn gbélẹ̀, so orúkọ tó gbélẹ̀, Mosbears Foundation tó gbélẹ̀ yẹn tó ń fowó sínú ẹ̀, wọn ò rójútu owó, so àwọn tó lówó fẹ́ gbowó padà sí.
Ìjàpá mẹ́ta fún owó jẹ. Lẹ́yìn ìgbà tó náwó, ó tún wá lọ ń tọrọ owó kiri. Àwọn ẹṣẹ́ ní ibi tọ́rọ̀ ti dàrú ni pé ó ń tọrọ owó kiri. Àwọn wá ń béèrè lọ́wọ́ ẹ pé ah, ẹni tó ń tọrọ lọ́wọ́ àwọn àléyàn méjì sẹ òyìnbó ní àwọn tó ń support wọn, òyìnbó méjì ní ah, ẹni yìí ń tọrọ owó lọ́wọ́ àwọn náà, kí ló ń tọrọ owó lọ́wọ́ fún àwọn ò mọ̀ rí, wọ́n ti máa tọrọ owó lọ́wọ́ àwọn. Ó wá ní kán ìgbà táwọn èèyàn ò fún, ó wá ní kán yá òun. Ibi tí àṣírí ti tú sọ́wọ́ oníspíkà lọ onígẹ̀gẹ̀ lọ́rùn nìyẹn, Candy Crush.
Ìyẹn lọ́ ìran lọ́wọ́ sí i o.
Àwọn dẹ̀ fẹ́ gbéyàn, wọ́n tún wá lọ parọ́ pé 100 million ló wà ní àkáǹtì. Wọ́n tún forúkọ foundation parọ́ pé foundation ló bá wọn ló generate owó yẹn fún GoFundMe fún bàbá Mohbad.
Can you imagine?
Ìyẹn ti mo gbọ́ pé ìyẹn ti block gbogbo wọn báyìí, wọ́n ń pè báyìí.
Kéèyàn ní foundation fún rẹ̀.
Wọ́n ló ti block gbogbo ẹ̀ pé èèyàn kì í pẹ́ block.
Ìyẹn ti sọ, ó ní ẹni tó bá kọ́kọ́ gbé conversation òun jáde, ó lóun máa ń block ẹ̀ ní, ó lóun ò fẹ́ gbọ́ nǹkan kan.
Ẹ ti gbọ́ gbogbo kọ́ gbogbo wọn báyìí.
Ṣẹ̀rí pọ̀ ti rope, wọ́n ti rope ọlọ́pàá náà sí. Torí ọlọ́pàá tó fẹ́ gbowó, wọ́n ti sọ síta.
Àwo, ẹ fi gbogbo yẹn lẹ̀. Ṣé ok, ẹ kì í sọ̀kan fún yín. Nígbà tí wèrè yìí, Ìkébè Super, ó sọ tó gbé bàbá, tó gbé Mr. Muyiwa lọ sí court. Now people don't understand something. Tó gbé Mr. Muyiwa lọ sí court fún civil case, fún obstruction of justice, ó ní defamation, pé Mr. Muyiwa bú òun lọ́dọ̀ olórí ẹbí, wípé wọ́n defame òun, tó gbé wọn sí court. Ó wá pé bàbá Mohbad. Bàbá Mohbad ní kí ló kàn òun, kí ló ń sọ, kò yé òun. Ó pe ẹ, ó wá gbé pé Mr. Muyiwa pé òun ní civil case against him for defamation o. Èèyàn wá ní ẹ kí ló ṣẹlẹ̀? Ó wá ní ẹ òun fẹ́ withdraw ẹ, ẹ máa náwó. Ìyẹn ní owó kí ni? Ògbé kò sí lọ sí court, ó sọ ẹni sọ, wọ́n sọ fún mi pé civil case lọ sí court, ó ní pé mo defame ẹ. Ó wá ní kóun wá máa sanwó case, kóun máa sanwó withdrawal.
Ṣó tẹ yẹ kí Ṣó yẹ kí oní crush, ṣó yẹ kó ní crush pọ̀ gá ẹ̀ lólè?
Ah, ọgbọ́dọ̀ Ah, ah, ní pé wọ́n tún ní pé wig na wig gangan ló dọ̀rọ̀ rú, pé Candy Crush lọ sọ fún wig na wig.
Ẹ rí pàárín wọn ti tò ká má sọ mí. Ẹ because wọ́n add wig na wig. Ẹ kí lorúkọ ìkan tó ń jẹ́ Lizzy Diamond, ó add wig na wig, lọ́ba ní kọ́ yọ ọ́ kúrò pé wọn ò fẹ́ nú ẹ̀.
Ìyẹn ganu sí, ó lọ ganu sí mítì tí wọ́n pè sí ẹ pé yẹn information ló máa pa yẹn tiẹ̀ information. Ẹ wo, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ọ̀rọ̀ tá a ti mọ̀ láti February láti mọ̀ ọ̀rọ̀ yìí, tá a ti mọ̀ wọn báyìí. Ṣé mọ̀, it's a lot of things.
Ẹ bọ̀ àwọn Àwọn ló túra wọn fó síta láàárọ̀ yìí.
Kò tí ì tán ẹ̀sìnmà, kò tí ì tán ọ̀rọ̀ yìí, kò tí ì tán. Bó ṣe wà yẹn, olówó ọdún kan àti ìjàpá mẹ́ta, ìyẹn sọ pé tó ó àá wọ́n record ara wọn. Ẹ ti fẹ́ gbọ́ tuntun, wọ́n tó fi audio ara wọn threaten ara Àwọn tó fi wọ́n fi audio ara wọn threaten ara wọn sẹ̀ tí yẹn sọ fún Ah, wọ́n fi audio ara wọn threaten ara bó ṣe wà yìí.
Wọ́n yìí máa gbé gbogbo ẹ̀ síta. Ọmọ yẹn fẹ́ sọ̀rọ̀ lánàá, òun ò tó sọ̀rọ̀. Ó better. Fúnra wọn lọ́ máa fúnra wọn lóògùn jẹ. Wọ́n múra sí i.
Bó ṣe wà yẹn, ìjàpá mẹ́ta ń record dákú. Ee, olówó ọdún kan record dákú.
Ẹni tó dẹ ẹni tó ń gbowó kiri náà,
Mẹ́ta.
Oníchair green tó ti já náà, yẹn náà record. Kí lẹ wí ní Yétì?
Ah, àní wọ́n fi audio ara wọn threaten ara wọn. Alẹ́ ṣe máa gbọ́ mọ́mì ẹ̀ka lẹ́mọ̀ ẹ sọ̀rọ̀ mà.
Ìjàpá mẹ́ta yẹn, ẹ rí pé ó sáré lọ sí ọ̀dọ̀ àtọ̀lé, because tí kò bá jẹ́ pé ó ní nǹkan kan tó ń hide, why tó fi lọ sí platform ẹ̀? You don't need to go there and defend yourself.
Ó lè lọ ibi tó bá wọn àbùkù ló máa kàn bọ́ bẹ́ẹ̀.
Tí kò bá ń ṣe pé òun gan ló fún ní secret.
Ẹ mọ̀ pé èèyàn ò ní fojú sílẹ̀ fún un.
Ó lè jẹ́ òun ló fún ní secret ni, because I don't see the reason why tó fẹ́ fi defend ara ẹ̀ lọ́dọ̀ ta ni. Wọ́n ní kí ẹ gbé kinní conversation yín síta. Are you the one? Why only you?
Because ṣe mọ̀ pé ó dà pé ìyẹn ló kọ́kọ́ burst bubble wọn.
Quickly go to that platform.
Ìyẹn ló kọ́kọ́ burst bubble wọn pé òun ní recording lọ́wọ́.
Nǹkan tí mò ń sọ nìyẹn, Mummy Détọ́lá sẹ̀.
Esma, ṣé ní pé ìjàpá mẹ́ta lọ sí platform tìkàbọ̀dí ni?
Mummy Détọ́lá. Àtọ̀lé, I swear. Immediately tọmọ yẹn no Mummy Détọ́lá, can you do that?
Ah, mi mọ̀.
If you know that you did not do something like that, kí ló lọ ṣe?
Why did you go there?
Ó ti ń ká lòlò. That means bóyá òun gangan ló ṣiṣẹ́ yẹn. We don't know. Because we trust bàbá yẹn apààyàn ni o.
Ibi Mummy Yeti, ibi tó analyze ẹ̀ dé, wọ́n ní ẹ lágbájá, wọ́n ní kí lorúkọ ẹ̀, ìjàpá mẹ́ta ló put call through séèyàn kan, ètò olóhùn olówó ìyẹn náà put call through séèyàn kan, ìdígan lébè, àwọn mẹ́fà ló wà lórí aago. So àwọn àárín ara wọn lọ tí wọ́n wá ń yọra wọn.
Ìjàpá mẹ́ta sọ. No, ìjàpá mẹ́ta, Ìkébè. Ìkébè ní that IT guy, does he have money?
Ẹ wọ́n fẹ́ rob IT guy.
Imagine. Yomi ń béèrè pé ṣé IT guy náwó? Ìmọ̀ Yomi yẹn owó ló bá wà o.
Wọ́n mọ̀ pé Wọ́n mọ̀ pé tálíkà ni, wọ́n mọ̀ pé tálíkà ìyẹn kẹ̀ òyìn kan òyìnbó rọ́.
Mi gbọ́rú ẹ̀ rí. Tálíkà ní IT guy. How can PS ó mú ẹ lọ, ó fẹ́ mú ẹ lọ restaurant, ó wá mú ẹ lọ sí McDonald's.
McDonald's. Wọ́n lọ jẹ oúnjẹ $7.
Ó wá ń take pictures. Ah.
$7.
Ẹ jẹ́ kí n sọ, there was a time that I tí mo screen record ìjàpá mẹ́ta.
Ọlọ́run ṣàánú mi o.
Terry Genesis nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, like we all know, for most of us, a mọ̀ pé it has to do with money. Ìjàpá mẹ́ta came into justice for Mohbad for money. Now, the day tó ta sí PS, he said it, òun ló kọ́kọ́ throw ẹ̀ sí PS pé à kí PS háyà òun kóun máa ṣiṣẹ́ fún un. Lẹ́yìn yẹn lọ sọ lọ wà lórí platform ọmọ tó ń tọ́ ipe à ń pé kinní kan mo PS Foundation. That's where it started from, that girl's platform. And when PS was talking this morning, he said the lady is the first beneficiary of kinní òun. So ṣẹ́rí Ìjàpá mẹ́ta ó ti
Ẹ kí ló dé ta Candy Crush nírọ́ Candy Crush nírọ́ pé ọmọ yẹn ní first beneficiary. Candy Crush nírọ́ wípé ọmọ yẹn ń ṣọmọ tó dáa, kò kàwé, uneducated ni.
Ẹ̀ ọ́n náà àní kíní defend ẹ̀. PS defend ẹ̀.
Nǹkan tí wọ́n ṣe Nǹkan tí Tẹ́gbòlò, nǹkan tó ṣe fún Tẹ́gọlọ nìyẹn o nínú group pẹ̀tẹ́ kọ́kọ́. Ẹ wọ́n àì ti gbàgbé mọ́mí tó tọ́lá nígbà tí wọ́n ní pé wọ́n máa dìbò padà.
Ṣèbọ́ sideline ṣèbọ́ sideline tẹ́gbọ́lọ̀ ni.
Wọ́n sọ fún ó lọ ó lọ pé mú ìwá lẹ́yìn pé Tẹ́gọlọ ò kàwé, wípé kò wà educated enough, kò lè join wọn.
Wọ́n sideline tẹ́gbọ́lọ̀ ni now. Wọ́n sọ fún mi, bọ̀dá mọ́ ìwà sọ fún mi ńgbà yẹn.
Ìyẹn dẹ̀ bínú wípé ah ah, báwo ni pé tó mú yín wá.
Òun dẹ ṣe mọ̀ pé Tẹ́gbọ́lọ̀ ló kó wọn wá.
Ẹ̀hẹ́, ìyẹn sọ fún pé ẹni tó kó yín wá bá ṣe máa sọ pé ẹni tó kó yín wá ò kàwé, kò gùn ìgbà tó òyìnbó òfò àti kíní Àgbà tó yẹ pé òyìnbó òfò.
Tẹ́gbọ́lọ̀ ló mú ló mú Candy Crush àti Ìjàpá mẹ́ta wá.
Ẹ jẹ́ máa wo ẹ kí n sọ tọ́ fún yín o, èmi àti ọgbà àpúfò àwọn méjèèjì o. I swear to Almighty God.
Aṣáàmọ̀pọ́n kó wọn dé àdẹ̀gbà wọn tọwọ́ tẹsẹ̀ àfi bọ́ ṣe láwọn ò bá wa ṣe.
Gùrẹ́sì èmi Gùrẹ́sì àti Young Daddy, wọ́n ṣe pè wá lélẹ̀ pé ṣé káwọn absorb àwọn people yìí, àwa la kó ẹran mérò torí Ọlọ́run, torí dẹ rí pé àlọ́wọ́ líǹkì wọn.
They just They just Ọlọ́run, they're just greedy people. That's all. Especially Adewale Oyinlola. He is such a greedy person.
Ah, greedy ni o. Ẹ tó tọrọ owó lọ́wọ́ àwọn tí ò mọ̀ rí, tó tọrọ owó lọ́wọ́, kí ló fi yàtọ̀ sómi kògùn?
Ìyẹn tó fi sọ̀rọ̀ náà, ó lọ yáwó tó fi lọ ṣèyàwó lẹ́kọ̀ọ́ ni.
tó wọ́n díẹ̀.
He said it.
Àní pé kí ló fi yàtọ̀, kí ni omi tó ògùn fi yàtọ̀ sí káàdì ìjàpá mẹ́ta?
I recorded it.
Omi tó ògùn wọnú DM.
Irú kankan ò ní.
Ìjàpá mẹ́ta náà wọ DM.
Má ṣe o.
You can imagine. Àní ọ̀rẹ́ ẹ̀ tó wà tó jọ wà ní group sọ pé fàwọ̀rajà ni sẹ́ẹ̀, wọ́n ní fàwọ̀rajà ni. Ah, àní wọ́n ní pé wọ́n ló máa ń ṣe játijàti.
Tẹ́rà ẹ má bínú nǹkan tí káwọn àwọn lọ́ba lọ́ba àti oníjòyè lóníjòyè kán má bínú nǹkan tí mo fẹ́ sọ yìí. Ó yẹ kán máa ó yẹ kán máa
Ah, ẹjọ́ ẹ má ẹjọ́ ẹjọ́ tó lọ, yèyé bàbá gún wà lórí oyè o. Ẹjọ́ yèyé bàbá gún wà lórí oyè.
No.
Ẹjọ́ o.
Kò ṣe bíi ti yèyé bọ́ba gún àbọ̀ tó bá máa àwọn tó ń fún wọn lówúyè yẹn, tó bá máa fún wọn lóyè, ó yẹ kán Ọlọ́run, ó yẹ kán máa wo kán máa ṣe fọ́rọ́ lórí wọn.
Ẹ mọ ẹ mọ Ẹ mọ bí tó ti lọ joyè ní 1.5 million ló fi joyè bí tó ti joyè.